Tí ó làfijọ́, tí ó làfiwé.
Tó ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé kú Jímọ̀ ìní, Jímọ̀ olóyin, Jímọ̀ aláyọ̀, Jímọ̀ alálùbáríkà. Òun máa lélẹ́yìí tó bá wà ẹ ojúmọ́ kan, ọ̀rọ̀ kan, ojúmọ́ kan, àṣà kan ni. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́. Ẹ̀yin tí ẹ bá tí follow Facebook page iléeṣẹ́ wa, official Facebook page wa, QH Radio lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ lọ follow page yẹn, ó wà very important. QH Radio lórí Facebook. Ṣẹ́rí QH Radio yẹn, bẹ́ẹ̀ ṣe máa dààmú ni wípé capital letter la fi kọ́, a kọ nǹkan kan sí o. Ẹ má gbàgbé, QH Radio, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀, capital letter la fi kọ́. Then number two, logo wa tó wà ń bẹ̀, green and red, òun náà fi design ẹ̀. Ẹlẹ́kẹta ni pé ẹ máa rí fọ́tò mi gangan, ẹ máa rí ń bẹ̀. Ẹ follow page yẹn, kẹ́ ẹ dẹ̀ like. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ fún yẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ máa gbọ́ program wa live nígbà tá a bá wà lórí rédíò, ẹ jọ, ẹ bá wa rí dájú wípé ẹ̀yin tẹ́ bá ń lo, ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ máa gbọ́ live ni mò ń sọ, kò ń ṣe lórí YouTube o. Ṣe rí program tẹ́ bá wò lórí YouTube, kẹ́yìn gangan ti mọ̀ pa àti parí ẹ̀. Ìgbà tá a parí ẹ̀ tán lẹ tó ń wò lórí YouTube yẹn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ máa contribute in time tá a wà lórí rédíò, àsìkò tá a wà lórí rédíò gangan gangan tẹ́ fẹ́ máa gbọ́, ẹ lọ download application rédíò wa. Ẹ̀yin tẹ́ wà lórí tẹ́ lọ Android, ẹ lọ sórí Play Store kẹ́ download ẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé iPhone lẹ́yìn lò, ẹ lọ sórí App Store, ẹ lọ download QH Radio lórí Play Store tàbí lórí App Store yín. Tẹ́ bá ti download ẹ̀ tán, ibi tẹ́ ti máa gbọ́ wa nìyẹn. Àsìkò tẹ́ máa wá máa darapọ̀ mọ́ wa lójoojúmọ́, òun náà ní aago 1 ọ̀sán láti 1 p.m. Ghana time. Ẹ join wa àtìgbà yẹn láti wà lórí rédíò látago 1 ọ̀sán òun ni. So tẹ́ ẹ bá ń gbọ́ app yẹn, ìyẹn ló máa jẹ́ kẹ́ mọ̀ ìgbà tá à ń ṣètò lọ́wọ́ lórí rédíò kó tó di pé ó máa padà dé orí YouTube. Ẹ lọ download app yẹn kí yẹn náà. Aago 1 ọ̀sán ni kẹ́ máa follow wa, ó wà very very important. Ẹ ṣé gan ni. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ǹjẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Kí n tó wá kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tours. Iléeṣẹ́ Kiblatain International Travel and Tours, iléeṣẹ́ yìí ni mo sọ fún yín wípé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Kò dẹ̀ sí nǹkan tó máa lọ kó àwọn èèyàn síbẹ̀ náà kọjá wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe umura àbẹ́ni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj, bóyá umura December lè fẹ́ lọ ni o àbí umura ti inú àwẹ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Tá a bá ti pe nọ́mbà wọn fún yín, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé kán kọ orúkọ yín sílẹ̀ wípé ẹ̀yin náà ẹ fẹ́ tẹ̀lé wọn. Ẹ sọ bóyá umura December lè fẹ́ lọ ni àbí umura tinú àwẹ̀ àbí hajj ọdún tó ń bọ̀, bóyá ẹ̀dẹ̀ fẹ́ rán yẹn lọ ni, bóyá kò ṣe ẹ̀yin lè fẹ́ lọ, bóyá ẹ fẹ́ rán yẹn lọ ni, ààyè náà wà. Ẹ kàn sọ fún un pé ká bá yín kọ orúkọ ẹni tó fẹ́ lọ sílẹ̀, bóyá umura December ni o, tinú àwẹ̀ ni o àbí hajj. Àǹfààní tó ń bẹ nínú pé wọ́n bá yín kọ orúkọ yẹn sílẹ̀ ni wípé, ṣe rí ẹ̀yin tẹ̀ tètè forúkọ sílẹ̀ ń sìn, owó tẹ́ ẹ máa san ó máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Àǹfààní ẹ̀ nìyẹn. So wọ́n dẹ̀ ní gba owó pé forúkọ sílẹ̀. So fẹ́ni tó bá fẹ́ lọ, ẹ lè pè wọ́n pé ká máa bá yín forúkọ yín sílẹ̀ báyìí. Ẹ ṣé gan ni, ẹ já gbọ́ polówó, mo ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +23480 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ nìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn nílé iṣẹ́ Kibla Time. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn o, kí ẹ jẹ́ kí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ìpè ẹ̀yin náà ẹ fẹ́ tẹ̀lé wọn lọ. Ẹ dẹ̀ rí i pé ó máa pè gan, bóyá ẹ̀yin lẹ fẹ́ lọ ní o àbẹ́ ẹ fẹ́ rán yàn lọ. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ètò. Ibo la ti máa bẹ̀rẹ̀? Òun náà ni wípé ká kọ́kọ́ lọ kí gbogbo ẹ̀yin ẹni bí ẹ̀yin ní èèyàn bí èèyàn, ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé tí ò bá ti sí yín, kò sí QH Radio nìyẹn. Àwọn èèyàn máa ń béèrè pé iléeṣẹ́ QH Radio, Ọlọ́run fún yín ṣe gidi gan, wà ń bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo ní gbogbo ọpẹ́ tẹ́ bá fẹ́ bá wa dú, ẹ ṣáà máa bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run nìkan ni ọba tó ń pa àlọ́ àti àbọ̀ wa mọ́. Òun lọ́ba tó dúró tì wá, tí ó ń gbà fún wa, tí kò dẹ̀ jẹ́ kí ète àwọn ọ̀tá kò ṣẹlẹ̀ wá lórí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tó ṣeun, torí tí àánú ẹ̀ tó dúró títí láéláé. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ kí n kí mọ́mì wa, ìkan lára àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n ń ṣe ọjọ́ òbí wọn lénìí. A gbọ́dọ̀ kí wọn, ká appreciate wọn, kẹ́yìn èèyàn náà dẹ̀ bá wa kí wọn tó bá ti di àsìkò ìgbà tá a fẹ́ ṣí ojú òpó sílẹ̀. Mrs Stella Ọlápẹ́jú Mọ́rẹ́nikẹ́ Ọ̀ṣọ́dé Abọ́dúnrìn, èní ni wọ́n pé 61. Àdúrà wa ni pé àwọn tó ṣe 61, wọ́n sì máa ṣe 100, wọ́n sì ní àsìkò tó pọ̀ láti lò lé ayé sí agbára Ọlọ́run. Mrs Stella Ọlápẹ́jú Mọ́rẹ́nikẹ́ Ọ̀ṣọ́dé Abọ́dúnrìn, akínyìn o, ọmọ wọn níjẹ̀bú Òde, bákan náà ni wọ́n tó jẹ́ ọmọ wọn ní Ìkòròdú Ẹ̀lùkúmẹ́dẹ́. Akínyìn pé lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín ni wọ́n ní ká kíyìn. Àǹtí Bọ́láńlé Àṣàbí Àyọ̀ká, wọ́n ní akínyìn o. Mr Olúfẹ́mi Àdìo Àdìsá, wọ́n ní akínyìn. Mr Olúwaṣèyí Raphael Ridwan, wọ́n ní ká kíyìn pé ọ̀pọ̀lọpọ̀ ọdún òun lè máa ṣe láyé àti láyé ìdẹ̀ra. Ẹ wá jẹ́ ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti darapọ̀ mọ́ wa lórí rédíò bá ṣe ń sọ̀rọ̀. Bye bye bye. A kí mọ́mì wa great grandma láti United Kingdom. A kí great grandma láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mr Tommy láti Libya pé a ti rọ́wọ́ yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá ti ń wọlé, ẹ tètè forúkọ ránṣẹ́, torí pé tá a bá ti bọ́ sínú agbami ètò báyìí, mo fẹ́ tètè sí ojú òpó lẹ̀, torí pé nǹkan tẹ́ máa bá wa dá sílé ní nǹkan tó ṣe kókó ni. Èní ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ aláyọ̀. Ambassador láti South Africa, mo rí tẹ́tí kí wa pé happy Friday, ẹ ṣé gan ni. Bákan náà akí Miss Fọláṣadé láti Amẹ́ríkà ìpè wọn káàbọ̀ sí orí ètò. Akínyìn o, Miss Fọláṣadé láti Amẹ́ríkà. Adé kí ok, àti kí wọn lẹ́ẹ̀kan. Ok, àǹtí Òrèké, akí wọn káàbọ̀. Erelu QH Radio, akínyìn o láti Amẹ́ríkà bákan náà. Bákan náà la kí ọmọ jagun Mr Azeez Ọlámilékan láti Libya pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀tún kí ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹnjìníà Akínọlá, ìpè wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Ta ló tó ti wọlé o? Mr Benjamin gbé ogun mi QH Radio, pẹ̀lú bá a ṣe try láti gba kinní yẹn lọ́wọ́ wọn tó, but Mr Benjamin jẹ́ ká mọ̀ pé ogun àwọn ti gbé mi already, ẹ̀ tó dẹ̀ máa gbà lọ́wọ́ àwọn, ó di dandan kó múra rí. Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú, Ìkòròdú ọ̀gá, ọmọ ìlú Kúmẹ́dẹ́, akínpé ẹ̀ káàbọ̀. Akí mọ́mí wa Mrs Margaret, akí mọ́mí wa Mrs Margaret Agboola, Mrs Margaret Agboola, akíyín ìpè ẹ̀ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà ni a kí Evangelist Stephen láti United Kingdom, Evangelist Stephen láti United Kingdom, ẹ ṣé gan ni. Ajírọ́ba ti wọlé wọ́n wọ́n wọ́n, Ajírọ́ba ti wọlé. Ẹ mọ̀ pé Ajírọ́ba àti gbógun mi, wọn kì í jìnnà síra wọn. Ẹ̀yin ìyẹn, bá mi kí Ajírọ́ba o, ẹ bá mi kí Ajírọ́ba dáadáa. Kí ni mo ní kẹ́ bá mi kí wọn fún? Wọ́n ṣe bẹbẹ kan fún wa lánàá. Ẹ mọ̀, ó láwọn kankan tá a sọ pé ń go on the studio. Ajírọ́ba dẹ̀ pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ gbọ́n tó wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ promise pé wọ́n máa fún wa ní support, wọ́n dẹ̀ sì fún wa ní support yẹn náà. Ẹ bá mi kí Ajírọ́bà dáadáa pé wọ́n ṣe gan, wọ́n kú àdúró tì. Wọ́n làwọn ò fẹ́ kí kankan ṣe wá, wọ́n dẹ̀ fún wọn náà máa fún wa support, wọ́n dẹ̀ fún wa support yẹn. Ẹ ṣe gan ni Ajírọ́bà gbogbo QH Radio, Mr Olúmúyìwá Àfíọlágbadé, a kì í pé ẹ ṣe gan ni. Daddy wa Mr Yomi Ọláyọríjù láti North Carolina, ẹ káàbọ̀ sórí ètò. Mr Seun láti Port Harcourt, ẹ káàbọ̀. Ní ìpínlẹ̀ Rivers làwọn tiẹ̀ ti bá wa sọ̀rọ̀. Ah, ọ̀nà jìn, ọ̀nà jìn, ọ̀nà jìn díẹ̀. Ẹ ṣe gan ni. Tó ọ̀rọ̀ tí mo fẹ́ fi síta, ǹjẹ́ ẹ mọ̀ pé ní ṣókí ni ọdún bó bá ṣe jẹ́ ṣókí yẹn, gbogbo èèyàn ni mo fẹ́ kó contribute, kí ẹ dẹ̀ jẹ́ ká jọ sọ kí ọ̀rọ̀ yẹn kó lè clear dáadáa. A kí Yèyé Mẹ́tọ́ of QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n wà ní United Kingdom ń sìn, Amẹ́ríkà ni wọ́n ń gbé, ṣùgbọ́n wọ́n wà ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. A kí Grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀. Ìyá Èkìtì, a kí yín o, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹni tó bá wà lórí ìlà tí mi ti dárúkọ, ẹ bá ń fọkọ ránṣẹ́. Tá a bá rẹni tó wà ń bẹ̀ tí mi ò tí ì dárúkọ, ẹ ṣé gan ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi tá à ń lọ lórí ètò lénìí tí ẹ máa bá wa dá sí òun ni wípé àwọn èèyàn mẹ́nu bà ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó látàrí pé bí Ìyábọ̀ Òjó bó ṣe fi ọmọ, bó ṣe fi lọ́kọ. Wọ́n ní Ìyábọ̀ Òjó gbàdúrà, inú ẹ̀ sì dùn nígbà tí ọmọ rẹ̀ mú Tanzania boyfriend. Alájà Animaṣahun, ẹ káàbọ̀ sórí ètò. Ah, mo ti rọwọ́ yín sìn, mo ti rọwọ́ yín báyìí. Ẹ káàbọ̀, Alájà Animaṣahun, mọ́ mi wá dáadáa. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn ni tí ẹ fẹ́ kí gbogbo wa ó jẹ́ ká sọ. Ǹjẹ́ tí a mọ̀ the funnest part, mi wàá fẹ́ kí èpè jẹyọ, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ ni mo fẹ́ kẹ́ ẹ fi sọ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ. Wọ́n pè mí sákìyèsí, wọ́n ní Ìyábọ̀ Òjó, Priscilla ọmọ ẹ̀, wọ́n ní òun náà mọ̀ ti fẹ́ jèrè ọmọ. Mo ní bẹ́ẹ̀ ni, a lè ní pé kí nǹkan kan ṣe Priscilla ọmọ yẹn because ọmọ yẹn ò ṣẹ̀ wá. Wọ́n ní báwo ni Ìyábọ̀ Òjó ṣe ń feel lásìkò tó wà yìí, báwo ló ṣe ń feel lásìkò tí inú rẹ̀ ń dùn bó ṣe rí ọkọ ọmọ rẹ̀ tó dẹ̀ ń wo ọmọ ẹ̀ tínú tiẹ̀ náà ń dùn. Wọ́n ní kí ló wà ní kí la rò pé ó lè wà nínú ọkàn ẹ̀ tó bá rántí ikú Mohbad àti bí wọ́n ṣe ń try láti da ọwọ́ bo irọ́ lójú tó lórí ọ̀rọ̀ òkú Mohbad. Mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ bí mi, mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ bí mi, mo ló le díẹ̀ o. Wọ́n ní ìdí táwọn fi sọ nìyẹn pé kájọ ká gbé ká fi hàn àwọn tó wà lórí rédíò. Ok, hello, bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Mr Olùsọjí láti Atlanta, Georgia, ẹ káàbọ̀ sórí ètò daddy, ẹ ṣí gan ni sà. Tó wọ́n ṣàlàyé, mo ní ó ga ju ẹ̀mí tèmi, ó dẹ̀ kọjá nǹkan tí mo lè explain. Wọ́n ní báwo ni mo ṣe rò pé ó máa rí pẹ̀lú bí Ìyábọ̀ Òjó bó ṣe ń dunnú, tínú ẹ̀ dẹ̀ ń dùn pé òun náà ti fẹ́ fọmọ lọ́kọ, àbí yes, ó fẹ́ fọmọ lọ́kọ náà, nínú ẹ̀ ń dùn bó ṣe ń wo ọmọ ẹ̀ tó mú Tanzania boyfriend ẹ̀ wálé, pé kí ni nǹkan tí a rò. Mo ní àfi ká ti ọ̀rọ̀ yìí ká ti ṣe ògbólé o, ntí ilé bá sọ òun ló máa determine. Wọ́n ní bó ṣe ń rẹ́rìn yẹn tínú ẹ̀ ń dùn, boyfriend ọmọ ẹ̀ náà dẹ̀ ga bíi Mohbad náà ni. Wọ́n ní ṣé ẹ̀rí ọkàn ò ní máa jẹ́ pé ó dẹ̀ yẹ kí n support justice o. Mo ní wẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó gba kí n gbé wá sílé, tá a bá gbé délé, nǹkan tí gbogbo àwọn ará ilé bá sọ òun ló máa determine nǹkan tí a máa ṣe. Ọlọ́kẹ́ tó bá rí bẹ́ẹ̀, ká gbé lọ sílé ńgbà yẹn. Ìdí tá a fi ní ká wá tẹ́ńdà ẹ̀ ká jọ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ṣé wáyé kó tó di pé mo ti ṣí ojú òpó lẹ́ already tẹ́ máa fi bá wa dá sí i, ṣùgbọ́n kẹ́ ẹ tó pè wá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́ polówó ọjà kan. Ṣe ìpínlẹ̀ lẹ́yìn polówó yẹn òun ni phone numbers ló máa ń bẹ̀rẹ̀. Kẹ́ẹ̀kan wá stand by, tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pè. Ọ̀rọ̀ tá a mú wá fún yín nìyẹn pé Ìyábọ̀ Òjó náà ti fọmọ lọ́kọ, inú ẹ̀ dẹ̀ ń dùn, òun rẹ́rìn. Ǹjẹ́ bó ṣe rí ọkọ ọmọ ẹ̀, ṣó ní nǹkan kan tó ṣe ó lẹ́rìí ọkàn kan tó yẹ kó lè máa jẹ́ òun náà pé ha, ọmọ tèmi náà dẹ̀ mọ́kọ wálé? Ǹjẹ́ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí ọkọ ọmọ mi, ṣé màá máa support àwọn tí ò fẹ́ justice?
Ó jẹ́ nǹkan tí wọ́n ní ká gbé wá sí gbogbo ilé. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé àjọ máa fòye gbé, tá a dẹjọ́ máa fi òye digest ẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sáré fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Renix, iléeṣẹ́ Renix Reshape. Níléeṣẹ́ wọn láti sọ fún yín pé wọ́n ń ta oríṣiríṣi àwọn herbal products, àwọn herbal medicine tó jẹ́ pé tẹ́ ẹ bá ń lò ó, dáa púpọ̀ fún àgọ́ ara yín. Ìkan tiẹ̀ wá wà tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ dáadáa, ajẹ́bí idán ni. Òun ni Knockout Organic Capsule láti iléeṣẹ́ Renix. Knockout yẹn, òun ló ń ṣiṣẹ́ fún àwọn tí BP wọn bá máa ń high, òun ló ń ṣiṣẹ́ fún àwọn tí ìfúnpá wọn bá máa ń ga sókè ní gbogbo ìgbà. Ẹ try kẹ́ ẹ lọ béèrè fún Knockout Organic Capsule fẹ́yìn tẹ́ ẹ bá ní ìfúnpá tó ga. Ẹ̀sìn yẹn lé ní wọ́n dẹ̀ láwọn product míì náà tó tó pọ̀ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó jẹ́ pé tẹ́ ẹ bá lò, ẹ̀yin gan máa jẹ́rìí sí agbára ewé àtìgbò. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àtegbò ṣe, Renix Reshape Apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape Apps. Oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì. Awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.
Bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Tẹ́ ẹ bá gbé lura, ẹ̀yin gan máa jẹ́rìí sí agbára ìwé àtìgbò. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé ẹ lè fi pe ọ̀gá àgbà tó ní ilé iṣẹ́. Ah, mummy wa, mo kí yín o. Mummy wa ti wọlé wa, akọ̀wé gbogbogbò, akọ̀wé àgbà. Mummy wa ti wọlé, Chief Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà, mo kí brother wa, Mr Ọlá Dúrótolú láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò sà. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Renix, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bi wọ́n léèrè nípa gbogbo àwọn product wọn, pàápàá jùlọ Knockout Organic Capsule. Fóònù nọ́mbà wọn rèé: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó tẹ́ ẹ bá gbọ́ pé di gbẹ́m àti sójú òpó lẹ̀ báyìí, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tá a gbé wá tí wọ́n ní kájọ fòye gbé, ká fòye digest ẹ̀. Ìyábọ̀ Òjó ń jò, Gẹ́gẹ́ bó tiẹ̀ jẹ́ pé orúkọ Ìyábọ̀ Òjó, wọ́n ní Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n ó jó nígbà tí ọmọ ìmọ̀kọ̀ wálé. Lásìkò tí wọ́n ń jó, tínú wọn ń dùn, kí lẹ rò pé kó wà lọ́kàn Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad? Hello ma.
Hello Alhaji, ẹ káàsán.
Yèyé ọ̀kìn tiwa nìkan ṣoṣo.
Àwa nìyẹn.
Yèyé ọ̀kìn gbogbo QH Radio yẹn láti United Kingdom, gbogbo Great Britain.
One and only.
Ẹ̀wọ̀n lẹ́yìn yèyé ọ̀kìn, yèyé ọ̀kìn òpè méjì lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni, one and only.
One and only.
Èyí tó bá tún yọjú, counterfeit.
Tó bá ti jẹ́ yèyé ọ̀kìn o, àyìn kò pé méjì lórí ètò yìí.
Ẹ ṣé Alhaji, God bless you. Mo kí gbogbo ilé. Àwọn èèyàn mi ń kọ́ ń bẹ̀. Ẹ̀yin nìkan lẹ ṣe program lẹ́nìí.
Adúpẹ́ mà. Bẹ́ẹ̀ni.
Ẹ ti rán wọn níṣẹ́. That's good.
Òǹkálùkù ń ṣe jímọ̀.
Happy second Friday of the month. Ẹ ṣé gan.
Yes ma.
Á tù wá lára lágbára Ọlọ́run. Mú kí ẹ ṣe nǹkan tẹ ní ká dá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni báwo ni inú ẹ̀ ṣe máa rí?
Kí ló máa wà lọ́kàn ẹ̀?
Kí ló máa wà lọ́kàn ẹ̀? Kò sí kankan tó máa wà lọ́kàn ẹ̀. Kò rí tì mú báyìí rò. Kò rí tì ìmọ́lẹ̀ rò. Aláàjì, kò rí tì ìmọ́lẹ̀ rò rárá. Ẹni àmọ̀rí ò bá kú, àmọ̀rí fúnra rẹ̀ gan kò bá forí sánpọ́. Kò sí ìtò kan ṣẹpẹtẹ rí. Kò sí ìtò kan ìfọlọ. Wọ́n ní ká ìka mọ́mọ́ tiẹ̀ tọ́jú. Kò sí ṣẹ́ni bó ṣe wà yẹn, kò lè kò ro justice Mohbad one day rí. Nǹkan tẹ̀mí mọ̀ nìyí pé bí àlọ́ bá ń lọ,
àbọ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni Aláàjì, tí àlọ́ bá lọ, tó bá jẹ́ pé tó bá lóòótọ́ ẹ̀ ó fẹ́ ṣe justice fún ìmọ́lẹ̀. Ṣé mọ̀ pé àwọn méjèèjì lọ́ lọ wá pósí, tẹ bá rántí?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú tóńtó.
Tó ń wá pósí pẹ̀lú tóńtó.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ àwọn tóńtó díke.
Ọmọ yìí náà ti fi, ọmọ igan ti fi kọrin.
Ṣé bó fi ṣe pẹ̀tẹ́ rẹ̀ kọrin?
Oh, as in fact, aṣọ gbogbo ẹ ti wà ní orin tẹ́lẹ̀.
Ẹ wò, a ní ọmọ yẹn ẹ áńgẹ́lì tó di ọ̀run àti táyé ni.
Áńgẹ́lì kan ni.
But àwọn ò mọ̀ ìgbà tó lọ tán, ìgbà tó lọ tán la tó mọ̀ yìí pé àyànfẹ́ Ọlọ́run ni. Ṣebí àwọn méjèèjì tó ń tó díkì àtòun lọ́lọ́ wá pósí, ṣé wọ́n pọ́n sí GoFundMe? Ẹjọ́ gbogbo tó ń gbà ní GoFundMe yẹn, ibo ni Ìyábọ̀ kó sí? Níbo ni Panlá kó sí? Ẹ bá wà bèrè lọ, ibo ló kó sí? So gbogbo nǹkan tẹ́ bèrè lọ́wọ́ wa yìí, kò ró láti one minute débẹ̀ yẹn. Because tó bá yẹ kó rò ó ni, kò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kò fẹ́ justice fún ìmọ́lẹ̀. Tó bá fẹ́ justice fún ìmọ́lẹ̀, kò ní lọ jókòó sẹ́yìn ẹ̀yìn òróǹro. Ó yẹ kó máa fún ní good advice ni pé, ah, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn o, ṣe báyìí o, ṣe báyìí o. But wọ́n ní kìnnì kan àjọsọ or something, ó wá àjẹgbodò, ó
wá ẹni kúnra.
So ó ti mọ ilé tuntun tó ti jáde, ilé tí òróǹro náà dẹ̀ ti jáde, the same thing ni wọ́n wá jẹ́ mẹ́ta, three in one. Ìyẹn Abọ́sẹ̀dé, ilé tí Wùmí ti jáde àti ilé tí Ṣẹ̀pẹ̀tẹ̀rí ti jáde. So bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ wa, Aláàjì, kò rò láti bí sí, but mo mọ̀ wípé the wicked will never go unpunished. Bóun ṣe rí ọmọ ẹ̀ tí inú ẹ̀ ń dùn lábẹ́, òun ti mọ plan tọ́lọ́run ti ní fún ni. Tí òun kò mọ plan tọ́lọ́run ní fún ẹ̀ dẹ̀ rí pé ká tó sọ ọ̀rọ̀ yìí, èmi ti sọ long time tí mo sọ yìí pé àánú ọmọ tó fẹ́ fẹ́ yẹn ó ṣe mí. Mo sọ pé kò mọ ìdílé tó ń lọ. Àwọn ọmọ mi kan pè níjọ́ yẹn tó fi sọ pé à kì í ṣọmọ Nàìjíríà ló fẹ́ fẹ́. Tẹ bá rántí, ó ti pẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó ti pẹ́ torí èmi ti rí, àwọn ọmọ mi ti fi hàn mí lórí social media pé ẹni tó fẹ́ fẹ́ ni tí mo pariwo níjọ́ yẹn pé ah, ẹni tó bá mọ ọmọ yẹn kó ya kìlọ̀ fún káwọn ọmọ mi wà kan tó pè pé à kì í ṣọmọ Nàìjíríà ló fẹ́ fẹ́, ẹ fi wọ́n lẹ̀. Kẹrí wọ́n lẹ́ni tí ẹni tó bá mọ ìka ṣe fọ́mọ ẹlùkan, Ọlọ́run náà dẹ̀ wà lókè tó ń wò ó, òun náà máa ṣe. Ṣẹ́rí nǹkan ìka tó fẹ́ ṣe fún ọmọ ẹnìkan yẹn á gbèsè lára ọmọ tiẹ̀. Ṣẹ́rí Aláàjì, a ní láti ṣépè fún.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí kámà ẹ, Ọlọ́run dẹ̀ bá mi ṣẹ́rí níbi tí inú mi dùn sí, ó bọ́kùnrin ó bóbìnrin. Ṣẹ́rí kámà, òun àti òróró kámà ní àwọn ọmọ tó gbé dání yẹn. Ní ìgbà tó wá bẹ̀rẹ̀ sí máa rí nǹkan tó sùn ẹ́, àwa gan ọmọ àrí báyà sọ pé ah, Olúwa, ṣé ibi tẹ́ fẹ́ gbé gbà nílé yìí? So ṣe rí obìnrin yẹn kò ń ṣe nǹkan tó da nínú ìrọ̀ àtọ̀, ìyẹn obìnrin tó ń pè ní panla yẹn. Ẹ gbogbo ayé àwọn ẹni tó ti bàjẹ́, Ó ti bà lọ́tọ̀ fàyè èèyàn púpọ̀ jẹ́. Òun fẹ́ máa jọrọ̀ àbí ó fẹ́ máa ní happiness. Kò jọ́, ayé àwọn ló ti bàjẹ́. Ẹlẹ́dàá wọn ò ní sùn, aláàjì. Ẹlẹ́dàá wọn ò ní sùn. So ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi. Ṣẹ́rí nǹkan tẹ́ béèrè lọ́wọ́ wa o, pé báwo ló ṣe máa ro lọ́kàn ẹ̀, kò ró o.
Ah. Kò dẹ̀ yẹ kó má rò ó, kò dẹ̀ ṣe nǹkan tó yẹ kó má rò, tọ́rọ̀ yẹ kó rò ó.
Ìka ò kì í tọmọ ẹnì Kò lè rò ó. Aláàjì, èṣù ni, ó ti bẹ́ṣù jẹun, kò lè rò ó. Ṣé mọ̀ pé Ọ̀yọ́ tó lóun lọ, Ọ̀yọ́ tó lọ, nǹkan ló lọ ṣe níbẹ̀ náà. Ó fi pa àmọ́ bó ṣe ń yọ sọ làwa yọ gbọ́ bọ́tọ̀ lọ́hùn ní kò ṣe.
Àmín.
Á bọ́ lọ́hùn níbẹ̀.
Àmín.
Á bẹ̀rù ẹ̀ níbodè.
Àmín.
Òun àti gbogbo àwọn ọmọ ẹ̀, á bẹ̀rù ẹ̀ níbodè, olè òde ní gbé lọ. Wọ́n ti nọ́mbà ẹ̀, wọ́n dẹ̀ ti fi déètì sí ẹ̀ máa bẹ́ tó bọ̀.
Àmín. Ẹ ṣé gan ni, yèyé ọ̀kìn wa.
Bye.
Ẹ ṣé ma.
Ẹ bá mi kí gbogbo lé.
Yes ma, yes ma.
Tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
Ẹ̀ẹ́n, gbógun mi, ọ̀rọ̀ ti change o,
Okay, sir.
ọ̀rọ̀ ti change o, torí lọ́kàn bá kóra wọn jọ, wọ́n ní position yìí gangan ló wu àwọn wọn tó bíi mẹ́rin. Máa ṣàlàyé fún ẹ, mo ní bá a ṣe wá sọ fún gbógun mi pé kán fún wa ní ogun tán ti gbé mi pé kò yé mi o. Wọ́n ṣàní kí n sọ fún yín wò pé bóyá ẹ lè rútọ́ náà mọ́ wọn lára.
Ẹ kò burú, kò burú. Ṣé wọn ṣáà kì í ṣe fans KH Radio?
Wọ́n ṣe fans wa.
Torí màá ní inú mi dùn, inú mi dùn. Ẹni tó jáde síta ká díje, màá ráyè lè gbé wọn mímọ́ ilé tó wà nù mí. Bọ̀ tó bá ṣe fans wa, mo ní lè gbé wọn mi, àánú á máa ṣe mí. Ẹni tó yẹ ká díje.
Ẹ lè tó jẹ́ mọ́ ilé tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tó rájẹ gbé mi ti kàlòkàlò.
Finally, ibẹ̀ ló dẹ̀ máa gbé, ibẹ̀ náà máa sùn.
Ẹ ṣe, ẹ ṣe gan ni sà.
Sà.
Àwa nìyẹn sà.
Ọlọ́run máa ràn yín ṣe.
Àmín sà.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀ sà, mo rí gẹ́gẹ́ bí afọ́jú tí ò mọ ibi tó ń lọ, ṣùgbọ́n òun ò rí rẹ̀ gẹ́gẹ́ bí afọ́jú, orí rẹ̀ bí ẹni tó ríran. Aláàjì, kò sí èèyàn tó wà ní ilé ayé tó ṣe ibi tó máa score free. Kò ẹnikẹ́ni tó bá ti ta ọjà èèpẹ̀ á gbowó òkúta. Ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan tẹ́ ló wà nú ẹ̀ yẹn, kò ní ẹni feelings kankan o. Inú ẹ̀ ń dùn pé òun pa owó lọ́wọ́. Ṣé ẹ rí àwọn 419, wọn máa ń ṣàánú mugun o, wọn máa ń ṣàánú mága o. Wọ́n believe pé Ọlọ́run máa jẹ́ kí mága pọ̀ sí káwọn lè máa rí owó gbà. Mága ẹ̀ bá san owó báyìí, kó lọ hang ara ẹ̀, kó lọ kú, inú wọn tún máa máa dùn ni.
Ah ah.
Ṣùgbọ́n tó bá ní àròjinlẹ̀, bẹ́ẹ̀ ni sà, wọ́n ń ṣàánú òun láàánú. Ṣùgbọ́n tó bá ní àròjinlẹ̀, ó yẹ kó ronú pé mága tá a fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ yìí, tí òun dẹ̀ kì í ṣe 419, kò ń ṣe oníjìbìtì, iṣẹ́ wo ló ṣe tó fi lówó? Ṣèbí káràkátà iná ló ń ṣe tó fi lówó. Àwa náà àṣẹ lọ máa ṣe káràkátà. Kánípórí Ìyábọ̀ pé ni, ó yẹ kó máa fi irú àwọn bíi lady yìí tó ṣe movie yìí, kí lorúkọ ẹ̀, tó fọ́ nìkan báyìí dúdú yìí, mo máa ń gbàgbé orúkọ ẹ̀.
Ó fọ́ ni, ṣé kò ṣe Fúnkẹ́ Akíndélé?
Fúnkẹ́ Akíndélé.
Ok.
Ṣe kó máa fi ṣe àríkọ́gbọ́n pé eléyìí ṣèbí kò sẹ́jẹ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń lu ọpọlọ ẹ̀, ayé dẹ̀ ń yẹ.
Ó dẹ̀ mẹ́kẹ̀, ó dẹ̀ lówó lọ́wọ́.
Yeah, because inú mímọ́, ìwà mímọ́, ọkàn mímọ́ ni, but òun ò rò bẹ́ẹ̀. Ẹ sà, ẹ jẹ́ n ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín. Ṣé ẹ nígbà tí mo wà ní secondary school, mo ti wà nígboro tí mo ti ń bá àwọn tó ní ayé táyé ń yẹ lọ́wọ́ náà ń gbà yẹn, tí mo ti ń bá wọn rìn. Tó ń gbà tí ìyá mi wá rí mọ̀ pé àwọn tí mò ń bá rìn ó kọjá agbára àwọn ìyá mi, kọ́kọ́ máa ń rò pé bóyá àwọn tó ṣoògùn owó àbáwọn tó owó yẹn ṣàpọ̀, má bẹ̀rẹ̀ sí mẹ́sàn wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyá mi wá, ọ̀rẹ́ mi tó dẹ̀ jẹ́ àbúrò wọn ló mú mi mọ̀ wọ́n, wọ́n wá like mi gan. Àṣẹ ọgbọ́n ni mò ń kọ́. Ìyá mi wá máa bẹ̀ mí pé kí n jọ, kí n má jalè, kí n má ṣoògùn owó, ojú mi ti le jù, màá lówó fọlọ́ bẹ̀ mí kí n ṣàánú òun. Mo ti wò pé ẹ ò lówó, bàbá tó bí mi ò lówó, ẹ wá ní kí n má bá wọn tó ní owó rìn, pé láéláé, pé tí n bá ti ya ayákìlá láyé mi, kí n máa pààyàn gbowó, máa ṣoògùn owó. Bí mo ṣe ń rò nìyẹn. Ẹ mi lè parọ́, nǹkan tí mò ń rò nìyẹn. Bó tí ẹ̀yẹ bá ti ń bá mi sọ̀rọ̀, tó ń bẹ̀ mí pé kí n jọ, kí n ní sùúrù, pé adìyẹ tó ń wá ìyẹ́ ni, pé ìyẹ́ máa sún mi, pé kí nìkan kìnìkan máa wá máa ṣàánú fún. Àṣẹ ara mi ni mò ń ṣàánú, kò ń ṣòun mò ń ṣàánú. Bí eré bí eré, mo wá ń rí ìṣubú àwọn alágbára ẹni ibi yẹn. Kò sí èèyàn tá tí wọn bá mọ̀ wá gbọ́ sórí yẹn, ọ̀ ní sọ pé ọmọ bí Tunapa, Túndé Tunapa, gbogbo wọn 419 ni wọn. A máa ń lọlé wọn gbà yà, máa ń bá wọn ṣeré. Agbo Wàsíù ló ti ń bọ̀. Ṣé ẹ mọ iye owó olówó táwọn wọ̀nyẹn ti gbà tó ti pààyàn lẹ́kún? Ṣèbí gbogbo ìgbà tó ń gbowó yẹn, tó ń bá yé aláyé jẹ́ yẹn, nu wọn ń dùn. Ẹ wo kú tó kú, ó lásídẹ́ǹtì, ó kú dànù ni. Agbo Wàsíù ló ti ń bọ̀. Ṣé irú kú tí mo fẹ́ kú nìyẹn? Mo bẹ̀rẹ̀ sí í ronú sí i. Ẹ wo tùnámà ní àtòbẹ́sẹ̀rẹ̀ máa ń kí ọmọ olúfowó bí wọ́n ń gbowó lówó, inú wọn ń dùn, wọ́n ń jó, wọ́n yọ̀. Ẹ wo orúkú tó kú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n tó ti ṣe bọ́. Gbogbo ìgbà yẹn, Òbẹ́sẹ̀rẹ̀ máa rí lágbo ẹ̀, á kì í pa. Ó fẹ́ Yétúndé of London, ó fẹ́ àwọn dàlẹ́ ní báyìí. Ẹ máa wo orúkú tó kú. Ẹ tún wá wọlé tó ṣẹlẹ̀ lákùrẹ́ láìpẹ́ yìí. Àwọn tí mo mọ̀ wọ́n náà wọ́n mọ̀ ń sọ yìí o. Sẹ̀sán Emirates tí Òbẹ́sẹ̀rẹ̀ náà máa ń kí tó ń wà ní Dubai, àmọ́ bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ ní orí street. Ikú tiẹ̀ ló tiẹ̀ wá wọ́ọ̀sì jù. Ó kọ́kọ́ mú ìyàwó ara ẹ̀. Gbogbo nǹkan tó ní ẹ máa wò gbèsè ayé wọn o. So mi ò ní ṣépè fún Ìyábọ̀. Mo fẹ́ kí Ìyábọ̀ kó fún ẹ kó rí ìgbẹ̀yìn ẹ̀, torí ó possible kó máa gbọ́ tape yìí, so á lè mọ̀ nǹkan tó máa gbẹ̀yìn òun.
Ok.
Ẹ wo bó ṣe kówó jọ tó lóríṣiríṣi ilé epo Emirates, gas, kìnìkan kìnìkan. Nígbà tọ́lọ́run máa mú, ó kọ́kọ́ mú ìyàwó ara ẹ̀, ó ṣá bí ẹni ṣá ẹran.
Ah.
Tẹ bá gbọ́ sórí yẹn lákùrẹ́, tó ṣàyàwó ara ẹ̀ bí ẹni ṣá ẹran, ó ṣá tó jẹ́ pé kò séèyàn tó lè wo òun fúnra ẹ̀, ṣẹ̀ṣẹ̀ wá poison ara ẹ̀, ó kú sínú ilé. Ṣé ẹ nígbẹ̀yìn ẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Kí wá láǹfààní? Kí láǹfààní?
Kí wá láǹfààní kan? So Ìyábọ̀, bí ẹ̀yìn ẹ̀ ṣe, mi ní ṣépè fún, bẹ́ẹ̀yìn ẹ̀ ṣe máa rí nìyẹn. Ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdù ọ̀yà kì mọ́lẹ̀. Bọ́ńgbà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín, mo wá ronú pé àwọn mọ́gà tó ń gbowó lọ́wọ́ wọn, iṣẹ́ náà ṣe. Mo wá bẹ̀rẹ̀ sí change mindset mi, mo wá bẹ̀rẹ̀ sí gba àdúrà, mo wá bẹ̀rẹ̀ sí lọ ṣọ́ọ̀ṣì. Tí n bá sọ ọpọlọ gbọ́dọ̀ náà, mo fi dé London. Òun mo sọ pé bó ní kálukú bá ṣe lo brain ẹ̀ ní o nídìí àti ṣèkà. Èmi fúnra mi ló lọ sí orí íńtánẹ́ẹ̀tì tí mo wá admission. Nígbà tí mo wá admission tán, mo wo àwọn tó máa ń win ní tó máa fún wọn ní scholarship gbogbo ẹ̀. Mo mú gbogbo document yẹn, mo prepare, mo ṣe everything, mo dẹ̀ send ẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ issue mi admission. Wọ́n ní kí n lọ san $12,000. Ibo mo ti fẹ́ rí i tí yàtí bàbá ò tí jẹun sùn? Mo dẹ̀ lẹ́gbọ̀n kan, ó tún fún mi ní brain kan. Mo tún Ọlọ́run dẹ 5 years student visa lọ fún mi. Mi ò ṣe sọ pé ọpọlọ yẹn mo fẹ́ lọ máa fi jalè. Mi ò ṣe sọ pé mo fẹ́ lọ máa fi ba ayé aláyé jẹ́. Ókè ẹ̀sà, kí lèèyàn ń ṣe nílé ayé? Wàá bímọ, wàá fẹ́yàwó. Tọ́lọ̀ bá fún yín lọ́mọ, wàá bímọ. Tọ́lọ̀ bá sọ pé kò nílé lórí, wà ní lórí, wà ní mọ́tò. Ṣé ilé ayé ò ti tán ni?
Ó ti tán.
Lẹ́yìn ẹ̀, kí ni mo wá fẹ́?
Lẹ́yìn ẹmọ tó tún wá fọ́nì lẹ́yìn ẹ̀ tó wá ni pé bóyá èèyàn lọ sílùú òyìnbó, ibẹ̀ náà lẹ́ tó wà yẹn.
Ẹ̀sà, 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 mo tún jẹ́ mo ọ̀kẹ́kẹ́ wá já yín tán. Ìwé ìlú òyìnbó méjì mo ní. Mo ní ti London, mo ní ti Amẹ́ríkà.
Ṣó parí? Ṣó parí?
Ṣé èmi lọ́lọ́run ni? Àwọn èèyàn wá ń fi ọlá mi tọrọ. Ìyá mi wá ń sọ fún mi pé ṣé mi ò sọ fún ẹ pé wàá débi tó ń lọ? Pẹ̀lú àdúrà náà ni o, pẹ̀lú àdúrà. So nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀. Ṣe rírú Ìyábọ̀ yẹn kò wá nílé ire? Tó bá wá nílé ire ni, ṣé rí ìyá àti bàbá ó mátà nígbèsí ayé ọmọ ẹ̀dá. Ìwà tí ìyá èèyàn àti bàbá èèyàn bá ti ń wù, aláàjì mi ò lè tàn ní ọmọ ẹ máa wú o. Òun náà fi sọ pé òwú tí ìyá bá gbọ̀n lọ mọ́ ń hùn. Tẹ́ ẹ bá rí ọmọ tó ń ṣe rere, kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń ṣe rere nínú ilé ẹ̀. Lóòótọ́, àwọn kan wà tó máa ń sábà Ìyàbọ̀, wọn ò pọ̀, wọn ò pọ̀. So ẹ wo, ẹ ti rí ilé Ìyábọ̀ tó ti jáde, ilé burúkú. Ẹ wo létí Wùmí ti jáde, ẹgbẹ́ ló ń wẹ́gbẹ́. Ẹ wo, wọn ò lè jẹ lọ. Mẹ́ni tẹ bá ń ka gbogbo wọn láwọn tó kú kú oró, láwọn tó ń ṣe bí wọn yẹn. So lójú Ìyábọ̀ is happy, ó ṣáì, ó ń gbowó, ó ń gbowó lọ́wọ́ tó ń gbowó lọ́wọ́ sí. Ayé ń yẹ lójú ẹ̀bẹ̀ yẹn, lójú ẹ̀bẹ̀ yẹn, ayé ń yẹ. Wọ́n pàtẹ ó rí bí ẹ̀fọn ni. Ìyá ẹ̀ ló máa lọ ń fún lóúnjẹ lẹ́kọ̀ọ́ jáde rí. Ọjọ́ tó wá bínú pé ìyá òun fún lóúnjẹ, wá jáde kó náà lọ jẹ èèyàn. Ó wá ṣàgbọ́ pé wọ́n pàtẹ́wọ́, kò mọ̀ wọ́n fẹ́. Ìgbà tó máa dé ló sọ fún yẹn, ah, ó ní ibi tó ń lọ níṣẹ́ ló ń ẹyẹ ní àwọn pàtẹ́wọ́ fún ẹ̀, wọ́n fẹ́ pa ẹ́ nì. Ṣé ẹni gbogbo àwọn tó ń pàtẹ́wọ́ fún Ìyábọ̀, gbogbo àwọn supporter yẹn, wọ́n ń pasáyé kò mọ̀. Á gbà kan ẹ á gbèrè iṣẹ́ láìpẹ́. Ẹ jẹ́ kéèyàn mi wọlé sà.
Ẹ ṣé gan ni, gbógun mi ti wà nìkan ṣoṣo. Ẹ ṣé gan sa.
Yes, sir.
Ẹ jẹ́ sáré mú ìpolówó ọjà ẹyọ kan wá, ìṣẹ́jú kan péré náà ni o. Sharpman Bitters, Sharpman Bitters, ìṣẹ́jú kan péré ẹ fún wa.
Chapman Bitters lógòdè, òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó Dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin. Inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Ọlásùnfíìs Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ ìdálágàjù orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Òṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yín ò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹ wò kẹ gbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Tó bó ṣe rí nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ojú òpó wà ní ṣíṣe, Akànnì kásáré lọ polówó ọjà bíi méjì sí mélòó kan. Hello.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ọlọ́wọ́ bọ́tìnì tiwa nìkan ṣoṣo.
Lọ́wọ́ bọ́tìnì yẹn mo jẹ́ yé o.
Ìgbà tí mo check studio lénìí, mo rí i pé gbogbo àwọn wáyà bẹ́ẹ̀ ṣe tò síbẹ̀ náà ló ṣe wà, ìkankan ò dàrú mẹ́.
Aláàjì. Ẹ nígbà tí mọ́mì ti pè.
Bẹ́ẹ̀ni.
Tí mọ́mì ti pè tán tí
Gbógun mi.
Tán ti pè. Gbógun mi tán ti pè báyìí. Mo ti rí i pé gbogbo àwọn mẹ́ṣíìnì yẹn wọ́n tẹ̀sí pa. Mo kí yín. Ẹ fún àfọmọ ènìyàn sí.
Ẹ ṣe sà.
Ó tó ọjọ́ 3 tá a sọ̀rọ̀ ẹ̀gbọ́n yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bọ̀dá Abdullahi ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ìbò lẹ gbé bàdé.
Ah ah, òótọ́ mọ̀ tí ẹ ní ó yẹ kí Mr. Abdullahi tiẹ̀ ti get back sí mi, but mo wà very sure pé problem yẹn ti solve, but ó yẹ ká ti pè mí padà gan tó bá ti solve, torí ó gbọ́dọ̀ ti solve. Èèyàn márùn ló wà lórí one time yẹn, so mo wà very sure pé bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, máa pè wọ́n lénìí, but ó yẹ ká ti pè mí ṣá, but mo wà very sure pé kíní yẹn gbọ́dọ̀ ti solve bye bye.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá wa.
Ẹ kú àìgbàgbé.
Àwọn náà bọ́ bá dẹ̀ ṣe ń gbọ́ wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn. Ìkejì ni wípé báwo la yé bọ̀bọ̀ ṣe rìn, ọ̀sẹ̀ kan ti ń pè lọ. Ẹ ìbàjẹ́ gan tá a tún jọ wà ní studio láti bí Monday. Àtúrí wọn náà. Àti àdùbí akéwì àti ẹ̀wà gbóhùn kankan ní wọn lè ní ẹni kan ṣọlẹ̀ wà studio.
Bẹ́ẹ̀ ni, lẹ́nu wọn àwọn ẹ mọ̀, ẹ jẹ́ kí n sọ báyìí kó lè yé wa wípé gbogbo ọ̀rọ̀ kan là ń sọ sórí rédíò. Irú ìtẹ́ sọ yẹn, ẹ jẹ́ kí n sọ pé a máa sọ lẹ́yìn ètò. Ó ti yé yín sà, ẹ kú àkíyèsí, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kan ni a máa sọ ni kó má dàbí pé a lè sọ̀rọ̀ míì tó jẹ́ pé kó ó lè affect ẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀. So ẹ jẹ́ ká sọ lẹ́yìn ètò ni. Ẹ kú àkíyèsí sà.
Ó dà mọ́ gbọ́. Ẹ ṣeun gan. Àgbà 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 ò ní tán lórílẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín.
Àmín sà, àmín sà.
Aláàjì, ọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rò pé àjẹ́ ò ní bẹ̀rù Ọlọ́run?
Àjẹ́ àkímù ẹ bèrè èmèrè èmèrè níláárí ju àjẹ́ lọ.
Ok.
Àwọn èmèrè tẹ́ ń wò yẹn, èmèrè ní àánú ní ojú ju àjẹ́ lọ.
Ok.
Kẹ́ ẹ lájẹ tẹ́ ń wò yẹn, kò sí àánú kankan fún wọn. Tẹ́ ẹ bá pe mèrè, tẹ́ ẹ ti pé yẹ́ ẹ mèrè ní tó ń gbéṣẹ́ mèrè fún yín, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè tù ú lọ́wọ́ kan, èmèrè máa sọ wọ́lẹ̀. Tẹ́ ẹ rí àjẹ́, àtìgbà tẹ́ ẹ bá gbé náà ní àjẹ́ lórí báyìí kó tó sọ̀rẹ́ndà. Irú wọn ni Ìyábọ̀ Òjó tẹ̀ ń wò yẹn. Mo sọ ní ọjọ́ Tuesday kọ́ ni mo rí èsì ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lọ́yọ̀ ọjọ́ Wednesday. Mo ní Ìyábọ̀ Òjó ṣe mọ̀mí mọ̀ ẹ́ fún ọmọ ẹ̀ àtọkọ ọmọ ẹ̀. Mo wá sọ fún Wùmí pé ayé Wùmí ti bàjẹ́. Ìyábọ̀ Òjó bà ayé Wùmí jẹ́ nígbà tí Ìyábọ̀ Òjó ó wà lára àwọn tó ṣekú pa Mohbad. Ìyábọ̀ Òjó wá ó wá pe àwọn èèyàn jọ. Wùmí wà nínú ilé yẹn ní ọjọ́ yẹn. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n Wùmí tó ń sọ aago mọ́wọ́? Aláàjì. Wùmí jókòó síbẹ̀. Ẹ̀yìn ọmọ àlè tí tó fi tó wà níbẹ̀ náà tó gbọ́ màlè wá bá tó fi wá pa Mohbad. Ọmọ yẹn ń fo ṣí ẹ̀ from one side to another. Inú ẹ̀ ń dùn. Ẹni tí wọn ò bá jọ lo ìgbà dọjọ́ alẹ́. Ìyábọ̀ gbà ní mọ̀ràn wípé kí Wùmí kó lu Mohbad pa, ó dẹ̀ gún Mohbad pa. Aláàjì mi ìmọ̀ bóyá ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́ni ọmọ ológo lánàá tí tó ń ṣẹlẹ̀. Ẹ bá ní bí ọ̀rọ̀ ẹ bó ṣe lọ báyìí lẹ́yìn ni mo ti ṣẹ̀ṣẹ̀ mo sáàkì kan wọ́n á jókòó sí ni mo gbọ́ ní nǹkan bíi 10 sí 11:30 lẹ́nu. Ẹ bá rí bí ikú Mohbad bó ṣe lọ. Ṣé ẹ rí Ìyábọ̀ Òjó àti ọkọ Ìyábọ̀ Òjó, wọ́n lè escape ẹ o, àwọn méjèèjì gbọ́dọ̀ wọ court nítorí ikú Mohbad. Alájì, wọ́n gbọ́dọ̀ pè wọ́n sí kóòtù, wọ́n lẹ́tọ̀ọ́ kan, wọ́n ní ẹjọ́ jẹ́ gan gidi nítorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Mohbad. Alájì, Mohbad gbé fóònù, ó ṣí fóònù, gbogbo ìrìn àjò tí Wùmí rìn pátápátá, CCTV kámẹ́rà ẹ̀ ó ń bẹ lórí fóònù Mohbad, ó lè ṣí kalẹ̀. Kódà gan ní ìgbà tí wọ́n gbé tí wọ́n tí Ìyábọ̀ Òjó àtọkọ Ìyábọ̀ Òjó tí wọ́n gbé Mohbad lọ sí London lọ fún ṣòwò, nílẹ̀ tó padà délé, Wùmí ò sí nínú ilé. Wùmí sì wà pẹ̀lú àwọn ẹni tí wọ́n ṣekú pa Mohbad. Gbogbo ìtòrí lọ́jọ́ ẹ̀ ó ṣí láì ó fi hàn ọkọ Ìyábọ̀ Òjó. Kẹ́mọ̀ nípa ọkọ Ìyábọ̀ Òjó, wọ́n jọ wà papọ̀ ni, ó fi hàn án. Nígbà tó fi hàn án tán, tí Mohbad wà ní apartment kẹ̀bí tó fẹ́ sùn, Ìyábọ̀ Òjó wá pe ọkọ ẹ̀ ìgbésẹ̀ wá sí pẹ̀lú ẹni tí wọ́n jọ jókòó tó ń jọ ń sọ̀rọ̀ sí nìkan tó ṣẹlẹ̀. Ọkọ Ìyábọ̀ Òjó bá tú gbogbo àṣírí lẹ̀ wípé kó wo gbogbo àrà tí Wùmí ń dá, wípé ọmọ tó bí lóòótọ́ ni o, Mohbad mọ̀ pé kò ń ṣọmọ òun o. Ọmọ yẹn ń ṣàlàyé gbogbo ọ̀rọ̀ pátápátá bọ́rọ̀ ẹ̀ ṣe jẹ́, dípò sì mọ̀ pé ọmọ yẹn ò ń ṣọmọ òun o, pé kó tó bímọ gangan lòún bímọ. Ká má bàa fa ọ̀rọ̀ gùn, ǹjẹ́ ti ní pé ọkọ Ìyábọ̀ Òjó ó ṣí ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tẹ̀sí fóònù mọ́lẹ̀, ó pe Wùmí direct ní àárọ̀ ọjọ́ kejì ni. Láti London Ìyábọ̀ Òjó ti pe Wùmí. Ìyábọ̀ Òjó ní ẹjọ́ jẹ́ àti ọkọ ẹ̀ wọ́n ní ẹjọ́ jẹ́. Tọ́wọ́n tí mi kàn fẹ́ jẹ́ kó yé wọn ní pé ṣé ẹ ní ìyá Wùmí, ìyá Túndé onírọ̀ àràǹbàǹdà tó ní BVN nọ́mbà òun náà lò fún Liam, Ọlọ́run máa fa ayé wọn jẹ́ ni pẹ̀lú àràmàǹdà yẹn. Báńkì wo náà ti ń ṣerú ẹ̀ lọ́mọ tó sì wà nínú oyún àbígbà tó ń bí tán tó ń pọ́mọ ọdún 2 mọ́ 3 bẹ́ẹ̀ tó ń pọ́mọ oṣù 2 mọ́ 3 lọ́nà ó.
fún. Gbogbo owó Mohbad ní ìyá Túndé, ẹ̀gbọ́n Wùnmí, ó ti lọ fi tó bí apalọ̀ ẹ̀ ṣe. Àwọn èèyàn ní fọ́tò bí apalọ̀ yẹn. Ó ti fi owó Mohbad, ó ti fi tún bí apalọ̀ ṣe rẹ́gẹ́dẹ́. Ọkọ ìyá Túndé náà, Ọlọ́run ló ń ṣèdájọ́ àfihàn fẹ́ràn. Ọlọ́run á san fún ẹ. Ṣùgbọ́n ọlọ́mọ lórí ìyá àlàyé tó ń bá ìyá Túndé, Ọlọ́run á san fún wọn. Ìyá ríyà Wùmí, ìyá Túndé àti Wùmí gangan fúnra wọn, wọ́n rí i pé ayé wọn ó ti polúkú muṣu ọ̀rẹ́dì. Nítorí pé kí ni Ìyábọ̀ Òjó ó ń ṣe mọ̀mí-mọ̀ ẹ́ fún ọmọ ẹ̀, wọ́n dẹ̀ lajú wọlé gbogbo ọjọ́ sowọ́ papọ̀, wọ́n ba ayé Wùmí jẹ́, wọ́n pa Mohbad. Tẹ́ ẹ bá ní àwọn ẹbí yẹn, ẹ sá fún wọn, mi ní parọ́ fún Aláàjì.
Ẹ ṣeun, lọ́wọ́ bọ́tìnì.
Ọ̀rọ̀ ńlá ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ ńlá ti ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀. Kò níbẹ̀rù Ọlọ́run láti ara Mohbad. Ìyẹn Ìyábọ̀ Òjó yẹn o, ìkà ayérayé ni.
Ẹ ṣeun.
Ìkà nígbà tó tẹ̀ sí dìde tó lọ ń gbà yẹn, tó lọ lọ́pọ̀ sí ìgbà yẹn, mo ti mọ̀ pé Ìyábọ̀ àti Tonto Dikeh, ọmọ wọn náà lọ náà dìde náà lọ yọwọ́ pósí fún ọmọ wọn ni.
Ẹ ṣeun.
Nítorí wọn ò níbẹ̀rù Ọlọ́run kankan rárá.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ìyábọ̀ Òjó pẹ̀lú ọkọ ẹ̀, ẹ máa múra, ẹ lọ sí court.
Ẹ ṣeun sà.
Ẹ lọ sí court.
Ẹ ṣeun, ọlọ́wọ́ bọ́tìnì.
Aláàjì, ẹ máa bẹ́tò lẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
Ẹ jẹ́ kí n kí àwọn ọmọ mi wá tí wọ́n tún ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mo kí Alhaja Daudu, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. Alhaja Daudu, àwọn ni ìyá àdí ní QH Radio ní tilẹ̀ tókò, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀ kí grandma QH Radio, mọ̀jẹ̀ ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún QH Radio, grandma wa lamẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò mà. Bí mo ṣe ń rí wọn sìn ó náà, mo ní kí n máa kí wọn pé wọ́n káàbọ̀. Ẹ ṣeun ni. A ṣe ń tẹ̀wájú lórí ètò tí a dẹ̀ ń gbéyẹ̀wò kò kọjá ìdùnnú tí. Hello.
Hello, baba.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Baba.
Yes sir.
Ẹ̀jí ọ̀rọ̀ DJ Babs.
Ẹ fẹ́ jí DJ Babs, ẹ fẹ́ jíjẹ.
Ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú ijọ́ mẹ́ta.
Àwa nìyẹn sá. Ẹ ṣeun sá.
Majority kan ti fẹ́ sọ, màá kàn ní láti shorten it because ọlọ́wọ́ bọ́ọ̀dù ti sọ ọ̀pọ̀lọpọ̀ mbẹ̀.
Yes sir. Yes sir.
So mo notice pé mi ò rí DJ, mo rí ayé bọ̀bọ̀ láti bí ọ̀sẹ̀ 2. Mo dẹ̀ láì request, mo dẹ̀ láì bẹ dáhùn yẹn. Èmi náà mo ń sense pé kí ló lè máa ṣẹlẹ̀. But no wàhálà, ọlọ́wọ́ àbá yóò gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà bẹ́ẹ̀.
Àmì, ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
Now, Ọlọ́run á túbọ̀ máa jẹ́ kí ẹ má worry o, mi ò fi sọ́kàn o. That's where I do my things o.
Yes sir.
Wọ́n nìkan tí mo yanjú.
Ẹ ṣeun sá. Yes sir.
Now, ibi tí yángbù tí mo ń lọ ni pé ẹ má jẹ́ ká gbàgbé ṣẹ́rí Ìyábọ̀ Òjó kò lè lánú anybody. Bí àwọn ọkùnrin ṣe wà ká ní àwọn court ọkùnrin wà, Ìyábọ̀ Òjó náà belong sí ẹgbẹ́ kan tó ń pè ní Jezebel. Tẹ bá rí ngbà míì, àwọ̀ yellow, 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 gbà mí blue, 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 lógún wọn nìyẹn. So iṣẹ́ burúkú ló máa ń ṣe. Tó ti bá ìyẹn kan.
Bẹ́ẹ̀ni.
Secondly, lọ́jọ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe òkú màmá ẹ̀, Ìyábọ̀ Òjó ní ọ̀gá ọlọ́pàá kan tó jẹ́ ọ̀rẹ́ obìnrin tí iṣẹ́ kíṣẹ́ náà jọ máa ń ṣe. So gbogbo àwọn obìnrin yẹn ló ń lò láti máa ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe káàkiri, iṣẹ́ ibi náà ń ṣe káàkiri. Ìyẹn wà bẹ́ẹ̀. Mo ti gba orúkọ mi bí ọmọ Ìgbò báyìí bìbí ẹ̀ ó ga báyìí. Now, ìyẹn tún wà bẹ́ẹ̀. Tẹ́ bá tún wá rántí ìgbà tó ń ṣe kiri fún ọmọ ẹ̀, ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́kàn ya. Mo dẹ̀ ń wo kíní ẹ̀ báyìí, fẹ́ lè máa sunkún mọ́ pé ah, mo ní ipò ní bàbá Mohbad máa wà báyìí tó dẹ̀ máa wò pé òbí dẹ̀ ṣe kíní fún ọmọ tiẹ̀. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ọmọ tó jọ ìyá kì mọ́lẹ̀ láti pàjẹ́. Ó dẹ̀ gbè lẹ́yìn kíní láti lè ṣe ọmọlọ́mọ ní jàǹbá. Ọlọ́run wà lókè, Ọlọ́run á sọ lẹ́sàn-án, ẹ má wọlé. Then ó wá ṣe mí láàánú pé ìjà àwọn àti Lizzy Anjorin ti parí ní court. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀mí ẹ̀ bá tún bẹ́ẹ̀ bọ́ lọ́wọ́ Lizzy Anjorin. Because ṣe rí gbogbo tí Lizzy Anjorin sọ ń pa Ìyábọ̀ Òjó, it is true. Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn tó jọ ní gist lover tó ń payá láyé jẹ́, tó ń gbó káàkiri àwọn èèyàn.
Bèbí yẹn, ẹ wo nǹkan tó máa hẹ̀ díẹ̀ náà ṣe kí tiẹ̀ ti ń ba ọmọ ò lè rí ọkọ fẹ́ gbogbo Nàìjíríà. Wọ́n ń sá fún ni, wọ́n ń gbọ́ ń gbé jùlẹ̀ ni. Wọ́n sì ṣe wà lọ sí Tanzania. Tanzania tó wọ́n ti ní bàbá tó wọ́n mọ bí lálẹ́ tó ń ṣe. Ẹ máa wo nǹkan tó máa ṣe lẹ́yìn ọ̀la. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká fara balẹ̀. Jẹ́ ẹ bá lókè láti jọ yìí, ogun ẹ ti wọ mi ní movie industry.
Movie industry.
Now ó ti rówó lára Mohbad ń sìn, ó ti lọ shoot film ń sìn, ó ti lọ shoot film ń sìn. Film tó ń shoot yẹn, ẹ wo, ẹ já fún gbẹ́rẹ̀ Ọlọ́run bá bàbá Mohbad nìkan ló kàn ní láti ní kẹ́ ní ẹ ní access sí bàbá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ bá a máa rọ bàbá yẹn lọ́kàn, ẹ bá a máa ṣàdúrà, ẹ máa rọ lọ́kàn. Máa yẹn try o, máa yẹn mú nǹkan mọ́ra gan o, máa yẹn mú nǹkan tó tí máa yẹn ọba jẹ́ pé èèyàn kó jẹ́ èèyàn lọ́hùn ni, ó ṣeé ṣe kí máa yẹn, ah no, bàbá mo gbé ọ̀gá fún máa yẹn. Nǹkan ńlá ni máa yẹn mú mọ́ra, nǹkan ńlá ni máa yẹn mọ́ra. Ẹ jọ, ẹ bá a máa fi fún time time, ẹ bá a máa fọkàn ẹ máa balẹ̀. Then ẹ ní studio yìí, ẹ jọ, tó bá possible, ẹ kọ́ máa sọ fún àwọn èèyàn whatever yẹn tó bá ní against baba Mohbad nísìn, wọ́n máa blame baba Mohbad jù for now. Ẹ jẹ́ kẹ́mi ti parí iná, tó bá tẹ̀ máa sọ, ẹ jẹ́ kẹ́mi ti parí iná tó bá ẹ máa ronú, kó má tún rò pé àwọn kan ṣe tòun ẹ̀wọ̀n kan tó sọ fún un tó a lè mọ̀ ẹ̀kọ́ àwọn lè ní fault níbi kan. For now, kẹ́ jẹ́ ká suspend àti baba Mohbad, ká máa sọ ẹ̀yìn tì sí wọn ara. Ẹ bá ń bá àwọn sọ.
Ẹ ṣeun sir.
Ìgbọ́n máa yẹn mo tún gbé mọ́ra yẹn kò yí sí ogójì lọ́mọ yẹn.
Ẹ ṣeun.
Ẹ jọ, ẹ jẹ́ ká Thank you, thank you, sir.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan ni sir.
Yeah, thank you, sir.
Tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti.
Hello ma.
Hello, ikú Jímọ̀ ní o.
Ìyálóde wa ní tilé tó kó.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ikú Jímọ̀ ní o.
Àwa nìyẹn mà. Ẹ ṣeun mọ́ mi.
So mo kí everybody, mo kí all family o, home and abroad, mo kí wọn o.
Yes ma.
Everybody kú. Ṣé rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó? Kò sí bí ó ṣe kò ní ṣe kò ní lọ láì jìyà ọwọ́ ẹ̀. Torí gbogbo nǹkan tó ti ṣe ló máa jìyà ẹ̀. Àwọn ọmọ ẹ̀ máa jìyà ẹ̀ gangan. Tó ti yé yín. Ṣé wá rí àwọn èèyàn tó máa ń ṣe ìkà? Wọn ò ní ẹ̀mí ìdáríjì. Ṣó ti yé yín? Wọ́n máa ń ṣe ìkà, wọn ò kí ń rò pé nǹkan kan máa ṣẹlẹ̀ sáwọn lọ́la. Wọ́n á ní kọ́lọ́ba màmá àfa kò ní ṣojú ọmọ ilé kéwú. Tọ́ọ̀tì tí wọ́n nìyẹn. Ṣó ti yé yín? Ṣé wá rí ọkọ tí ọmọ Ìyábọ̀ Òjó fẹ́? Torí pé èmi máa ń lọ sórí another country blog. Ṣé rí ọkọ tó fẹ́ yẹn nílùú ibi tó ti wá yẹn, ó ti fẹ́ ìyàwó méjì tí kò bímọ. Ṣé nǹkan tí mi sọ yìí yé yín?
Ó yé mi mà, ó yé mi dáadáa.
Àwọn aráàlú wọn wá sọ pé ọkọ yẹn ó ti fi nǹkan ọmọ ẹ̀, ó ti fi ṣe nǹkan láti jẹ́ pé ó ń ṣe, ó ń kọ orin kí orin yẹn lè máa kó lè máa boom. So ó ti di automatically tí ìyá ọmọ Ìyábọ̀ Òjó bá bí ọmọ fún òun sọ lórí program wọn ni o, tí ọmọ Ìyábọ̀ Òjó bá lọ bí ọmọ fún, ọmọ àlè ló máa gbé fún. So nǹkan tó ṣẹlẹ̀, yes, nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí ó yìí máa ṣẹlẹ̀ sí àwọn aráàlú yẹn. Àwọn yẹn ò dẹ̀ ní mercy. Ìjọ tọkùnrin yẹn bá mọ̀ pé òun kọ́ ló ní ọmọ tó gbé fún un, ọkùnrin yẹn gangan ó máa yanjú òun fúnra rẹ̀ àtọmọ papọ̀ ni. Àwọn yẹn ò ní mercy. Ó máa yanjú ẹ̀ ni. So kí Ìyábọ̀ Òjó kó máa dúró de karma, torí lórí bloggers, lórí studio wọn, bloggers wọn, rédíò wọn ni mo ti gbọ́. Ipe ọkùnrin yẹn ti ní ìyàwó méjì tí wọn ò bí ọmọ. Ipe ibi tí àwọn yẹn ti wá ń tọpinpin tí wọ́n fi sílẹ̀ ni wọ́n tọpinpin pé ó ti lọ fi nǹkan ọmọ ẹ̀ ṣe nǹkan owó àìsíkì tó fi rí iṣẹ́ ṣe.
Kò tiẹ̀ síbi tí Kò síbi tí ṣe ò sí.
Ṣé ọ̀rọ̀ mi ti yé yín? Wọ́n tún dárúkọ àwọn kan, àwọn kan, àwọn kan nílùú wọn báyẹn. So ẹ wá wo ibi tó wá land sí Nàìjíríà láti fẹ́yàwó. So ó ti mọ̀ automatically Ìyábọ̀ àti ọmọ ẹ̀, wọ́n ti gbọ́ story ọmọ yẹn. So láti jẹ́ pé kí wọ́n gba gbogbo property ẹ̀, bọ́ ṣe gba property Mohbad, tó ṣe fẹ́ gba property, tó fẹ́ ṣe gba property Mohbad, ó ti di dandan kó gbé oyún ọmọ àlè fún. Àwọn ẹbí ọkùnrin yẹn dẹ̀ mọ̀ pọ́kùnrin yẹn ò lè fún yàn lóyún, torí àwọn ẹbí ẹ̀ mọ̀ pé kò lè fún yàn lóyún torí nǹkan tó ti ṣe. So ibi tó bá ti lóun fẹ́ rí ọmọ pé fún a máa wò ó.
Ìjọ tó bá ti lóun lóyún, àwọn obìnrin tó kù máa dìde pé o ò lè lóyún. Àwọn ẹbí àní o ò lè lóyún títorí pé ọmọ yìí, ọkùnrin yìí, ó ti ṣe nǹkan báyìí, ó ti ṣe nǹkan báyìí, ó ti ṣe nǹkan báyìí. Sọ́gbó ló ti rí ọmọ, tètè gbé ọmọ ẹ̀ kó máa gbé lọ. Tó bá wá lóun fẹ́ máa drag ẹ̀ fún wọn, àwọn yẹn ò dẹ̀ ní àánú lójú. Àti pé kò kì í ṣe aráàlú wọn, wọ́n máa mú kúrò lórí ilẹ̀ alàyè ni. So kò sí bí karma ò ṣe ní wá fún un.
Ọ̀rọ̀ yẹn máa jọra wọn náà, ó máa fẹ́ dàbí ti Wùmí àti Mohbad yẹn náà ni.
Nǹkan tí Wùmí ṣe, ọmọ tiẹ̀ náà ti lọ ń ṣerú ẹ̀. Oúnjẹ ló máa fún ọmọ ẹ̀ ní, òun náà dẹ̀ máa fún ọmọ ẹ̀ ní clue yẹn pé ah, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ká lè rí gbígba gbogbo nǹkan tó ní. Tó bá ti ṣèyàwó pẹ̀lú ẹ̀, irú òun yẹn tó ṣe mọ̀ mí mọ̀ yẹn, kì í ṣe mọ̀ mí mọ̀ nìkan ló máa dúró lé lórí. Ó máa jẹ́ kí ọmọ òun ṣe court marriage, kí ìyàwó yẹn lè ní standing dáadáa, kó lè lẹ́sẹ̀ ńlẹ̀. Àwọn tó fẹ́ dẹ̀ dúró sí bá sọ pé òun ti bímọ àbó òun lóyún, àwọn èèyàn náà dúró dè. Ìsáyà kó pa ọmọkùnrin yẹn, kó gbé gbogbo property ẹ̀, kó bímọ, kó ní kò ṣe ọ̀nà mọ́ kọ́kọ́ nǹkan lọ́jọ́ iwájú, nǹkan kó sì máa ṣẹlẹ̀ sọmọ yẹn níbi tó ti lọ lọ́kọ yẹn. Ẹ kọ́ sílẹ̀ lẹ́nu. Torí bó ṣe wá fẹ́yàwó lẹ́kọ̀ọ́ yẹn ní Nàìjíríà yẹn, àwọn aráàlú wọ́n ti ń gbé káàkiri, wọ́n dẹ̀ ti ń sọ àwọn nǹkan tó wà nídìí ẹ̀. Ṣé nǹkan tí mi sọ? Torí èmi máa ń like máa ń lọ sí orí blogger Ghana, blogger ìlú bòmíì, kí lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ìlú bòmíì yàtọ̀ sí ìlú bíi tí mò ń gbé, ìlú tèmi gan ti wá. Ṣé nǹkan tí màá ń sọ yìí ti yé yín? So nǹkan tó yìí máa ṣẹlẹ̀ sí nìyẹn. Ìwà tí yẹn wù ó máa jèrè ẹ̀. Ẹ wá wo tiẹ̀ ló tí ọmọ ẹ̀ ló máa worst jù. Ṣé bẹ́ẹ̀ ọmọ ẹ̀ ọkùnrin kò tí ì níyàwó, ìyẹn gan ló máa burú jù. So, ìyẹn lọ, ìyẹn Ìyá Túndé, torí ẹ̀ sọ̀rọ̀ Ìyá Túndé, nígbà tí wọ́n bá béèrè ní ọwọ́ Naira Marley pé ibo ló ń san owó Mohbad sí, a ní àbúrò ìyá Wùnmí àti Wùnmí ni. So ibi tí Ìyá Túndé òfin ní gbé owó yẹn jáde, then gbogbo transfer, torí pé kì í ṣe pé Naira Marley ń kówó fún wọn ní ọwọ́, ó ń transfer owó ni. Gbogbo transfer dẹ̀ ló ní record.
Bẹ́ẹ̀ni.
So wọ́n dẹ̀ mọ ibi tó ń lọ. So bí Ìyá Túndé ò ṣe ní gbé owó yẹn síta, a máa wò ó. Tí Wùnmí ò ṣe ní sọ̀rọ̀, a máa wò ó. A ti sọ nínú kíní Mohbad yìí, ẹni tí gbogbo àwọn tó ní ọwọ́ nínú ẹ̀, gbogbo ẹ̀ náà máa ní wọ́n ọ̀ bá lọ sí ọ̀dọ̀ àrọ̀ ni kó lọ ṣe
Iṣẹ́ ti já, iṣẹ́ ti já already, iṣẹ́ ti já already.
Iṣẹ́ yẹn ti já, ẹ gbà bẹ́ẹ̀. Tíṣẹ́ bá ti já, ó ti já nìyẹn.
Iṣẹ́ bá lẹ̀ ti já, Oògùn òṣìṣẹ́ mọ́ tiẹ̀, oògùn òṣìṣẹ́ mọ́ tiẹ̀ nìyẹn.
Iṣẹ́ yẹn ti já. Kò lè ṣiṣẹ́ torí àwọn mágà, àwọn tó ń gbé mágà, wọ́n ti lajú. So iṣẹ́ ti já, iṣẹ́ ti já, correct. So kọ́ rọra dúró sórí ọwọ́ wọn, kọ́ rọra gbàdájọ́ wọn, kọ́ lọ jẹ́jẹ́, kọ́ lọ jẹ̀wá wọn. Èyí tó bá dẹ̀ fẹ́ fẹ̀yìn ẹ̀ tàgbà, kó lọ fẹ̀yìn ẹ̀, kọ́ lọ fẹ̀yìn wọn tàgbà. Ẹ̀ tó bá dẹ̀ fẹ́ sọ pé òun fẹ́ ru ẹrù bí àwọn Dàdóṣà and Àdúrà, spending and anybody else.
Àdúrà.
Then ẹni tó máa bá wọn ṣe gbogbo transfer yẹn, òun ní àbúrò Wùnmí tó ń gbénu ilé ibẹ̀, àbẹ́gbọ̀n Wùnmí mi ò mọ̀. Ìyẹn ń ṣiṣẹ́ ní, ó ń ṣiṣẹ́ ní báǹkì tẹ́ bá ń lò yẹn ló ti ṣiṣẹ́. Òun ló bá wọn ṣe gbogbo Access Bank ló ti ṣiṣẹ́. Òun náà ó ì máa dé lọ rojọ́, torí pé tẹ́ bá ń gbérú owó yẹn sínú báǹkì, tẹ́ bá ń gbé nínú ìlú tá a wà yìí, wọ́n mọ ibi tẹ́ ti ń ṣiṣẹ́, wọ́n mọ salary tẹ́ ń gbà lóṣù, wọ́n mọ owó tẹ́ ń ná lóṣù. Tẹ́ bá ní àkáǹtì kan pẹ̀lú báǹkì yín, tí èèyàn kan bá fẹ́ gbowó kan púpọ̀ ńbẹ̀, kó tó san owó yẹn, wọ́n á béèrè lọ́wọ́ yín, tó wọ́n ti mọ bẹ́ẹ̀ ṣe ń ná owó yín, ipe maximum owó tẹ́ máa ń ná ní everyday rèé, lóṣooṣù lélẹ́yìí. Tẹ́ bá náwó jù yìí lọ, wọ́n á sọ fún yín pé ẹ náwó púpọ̀ lóṣù yìí o, ẹ náwó púpọ̀ lóṣù yìí o, wọ́n ti bá yín ṣe síbẹ̀. Tí èèyàn kan bá wá dé, tó bá wo àkáǹtì tó fẹ́ gbé, tó fẹ́ mọ, ó fẹ́ gba gbogbo owó yín lẹ́sẹ̀kẹsẹ̀, kó tó fún wọn, kọ́kọ́ text yín ṣe, ṣé ìwọ ló fẹ́ gba gbogbo owó ẹ̀? Tó bá ti ní kì í ṣe wọ, wọn kàn block onítọ̀. Ṣé nǹkan tí mi sọ ìtìyẹ yìí? Tẹ́ bá wá gbé owó gidi wọ báǹkì níbí yìí, ẹ sọ bí tẹ́ ti rí. Tọ́dún bá ti parí, tọ́ bá ti round up, tó bá di April, ẹ sọ bí tẹ́ ti rówó. Tẹ́ ẹ bá.
lè sọ bí tẹ́ ti rówó, wọ́n máa seize ẹ̀ ni. Gàbádáyà kò sí kankan. Tẹ́ bá dẹ̀ ń gbé owó jáde, tó bá ka mọ́ yín lọ́wọ́, ẹ sọ bí tẹ́ ti rí. Gbà tó bá example, tó bá ká bí 20 million mọ́yàn lọ́wọ́, tó bá máa fún yín lówó, wọ́n lè fún yín 1 million lórí ẹ̀. Kò sí kan tó kàn wọ́n. Ìyókù ìjọba ló máa gbà lọ́wọ́ yín.
Ó parí.
Àfi tó bá yẹ pé yes, àfi tó bá yẹ pé ní business tẹ̀lé gbé jáde pé ibi tí mo ti rówó rèé, bí mo ṣe ná ní, bí mo ṣe rà á ní, bó ṣe wọlé ní, nǹkan tí mo tà ní, wọ́n á kó yín fún yín. So àbúrò wọn yẹn, àbúrò ẹ̀ yẹn ló ń bá wọn process gbogbo owó yẹn. Òun náà wọ́n ì máa mú, wọ́n ì máa mú. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tó máa wọ inú, tó máa wọ inú kíní Mohbad tó máa ṣe ẹ̀wọ̀n, wọ́n pọ̀. Èyí tó dẹ̀ máa fẹ̀yìn ẹ̀ta gbá, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n pọ̀. Sọ ẹni tó bá mọ nǹkan tó máa fi jẹ́wọ́ rẹ̀, tó máa fi yọ rẹ̀, ẹni orí yọ dilé, kó tètè sọ̀rọ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ ní quest tó ti pe àwọn yẹn, torí eléyìí tí wọ́n lọ yìí sìn, gbogbo àwọn tí wọ́n bá pè tó máa sọ pé lágbájá ńkọ́, ọ̀hún ẹni báyìí, ẹni báyìí, àwọn yẹn náà máa pè gbẹ̀yìn pé wọ́n máa sọ̀rọ̀ tẹnu ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ tẹnu ẹ̀. So tí gbùrù wọn bá jọ́ di àwọn lélẹ́yìí o, àwọn ní gbùrù, àwọn ní gbùrùgbùrù máa wá fagbó.
Àwa fagbó.
Àwọn eléyìí ní gbùrù, àwọn ní gbùrù, àwọn wá fa igbó wọlé. So bí ìyá Túndé ṣe máa sọ pé owó yìí ò sí lọ́wọ́ òun, á máa wò. Then owó tí wọ́n dá fún ìyá àwọn lówó yẹn pọ̀ gan, ọwọ́ ìyá Túndé ló wà. Then ṣẹ́sì rí, èmi ò wá mọ nǹkan tí ìyá Mohbad tó jókòó tì. Owó tí ẹni wọ́n dá fún ìyá, gbogbo owó tẹ ẹran júmọ́ tó gbé wá, tó gbé wá, wọn lọ gbé pamọ́ sílé wọn. Ìwọ dúró, ìwọ ń sọ pé ọmọ ẹni ẹ Liam ní ẹ máa ṣáńkẹ́ ṣàṣàngélé. Wọ́n wò pé ayé ẹ̀ ti gbẹ̀mẹ̀, ó ṣe ṣàṣàngélé gbogbo.
Ah.
Kí ni kan tó, kí ni hope ẹ? Kò ní hope bó ṣe wà yẹn. Ibi tí apá wọn ti jábọ̀ níjọ́ tán lọ sí kóòtù tán náà fẹ́ lọ sin Mohbad, tí wọ́n sọ fún pé ṣé ìwọ ni bàbá Mohbad ni? Olórí ẹbí tó bá ti sọ̀rọ̀ òkè ló ṣe mọ̀ pé yes, bóun ṣe wà yẹn gan, kò sí nǹkan kan fóun. Olórí ẹbí ni gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan kan, òun ló ní ọmọ ẹ̀ and property Mohbad. Nígbà tó bá jáde, bàbá ẹ̀ náà máa gbélé lọ́wọ́, torí tí Liam bá fẹ́ gbà, kó lọ ṣe DNA. Tí ó bá ti ṣe DNA, ìgbé à ń fẹ́ wéwo oko là ń wá nǹkan bẹ̀, kó lọ gbọ́mọ fún bàbá ọlọ́mọ. Kò sẹ́ni tó fẹ́ mọ bí tó ti rí ọmọ yẹn, kò sẹ́ni tó fẹ́ mọ̀. Kó lọ gbé ọmọ fọlọ́mọ bí tó bá fún, kó lọ ṣe. Wọ́n ti dá owó fún ọmọ bí almost 200 million kìíní kan, kó lọ gbé owó tó wá wà ní ọwọ́ ìyá Túndé yẹn. Ó tún máa jìjà láàrin òun àti Wùnmí, torí olè ní gbogbo wọn, olè gbé, olè gbà ni. Ìyá Túndé ò ní gbowó yẹn lẹ̀ fún Wùnmí. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin wọn, ó máa jìjà torí olè ní irun wọn ní gbogbo wọn.
A wá di pé ó lè gbé, ó lè gbà nìyẹn.
Ó máa di pé olè gbé, olè gbà ní. Ṣé mo pé owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́?
Bẹ́ẹ̀ ni.
So olè gbé, olè gbà ní, torí kò ní fún ọ. Irú ọkọ ìyá Túndé yẹn ń sìn, ó sì kò sí nǹkan tó ń wọ̀n mọ̀, kò sí nǹkan tó bá yẹ pé kò sí nǹkan tó ń wọ̀n mọ̀ tí Arífà lọ bèrè lọ́wọ́ ẹ̀, kò lè sọ pé ókè, ọmọ tẹ́ ń sọ yẹn, Liam yẹn, bàbá ẹ̀ nìyí, tó sọ pé kò sí nǹkan tó mọ̀, bàbá ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ kó lọ gbọ́mọ fún bàbá ẹ̀. Kò gbà tó ti yẹ pé owó Liam wà lọ́wọ́ yín, òun lè fi ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Àtọkọ àti gbogbo ọ̀nà máa rẹ́wọ̀n ẹ̀. Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣeun.
Tó ẹ fi Ìyábọ̀ Òjó sílẹ̀. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní ọdún kan síbi tá a wà yìí, ẹ rí nǹkan tó máa ṣe Ìyábọ̀ Òjó, àwọn àtọmọ ẹ̀, ẹ rí. Torí ọkọ ẹ̀ gan, wọ́n ń dúró de ìyàwó Ìyábọ̀ Òjó yẹn, ọmọ ẹ̀ yẹn, ìlú wọn yẹn, wọ́n ń dúró de. Torí mi lọ sórí blogger wọn, nǹkan tí wọ́n sọ lórí blogger tí wọ́n nìyẹn, wọ́n ń dúró de ọmọ ibi tó ń lọ. Ẹ máa wò. Àní Wùmí tó lọ sí ilé wọn, ṣé rò pé Wùmí lọ ṣeré ni?
Ẹ ṣe.
Wùmí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Wùmí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ó ṣe wà yẹn, Ìyábọ̀ Òjó tí ń líkì Wùmí fún àwọn tó máa ṣáì Congo tó máa mówó wà.
Ah ah ah. Ah.
Wùmí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Wùmí ò lọ ṣe kankan lè Ìyábọ̀ Òjó. Wùmí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó máa ń ṣe káàkiri. Wùmí lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. So bó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ kí n gbé kinní sílẹ̀ fẹ́lòmíì.
Ẹ ṣe mà, ẹ ṣe ìyálòde wa, ẹ ṣe mà.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Tí ó làfijọ́, tí ó làfiwé.
A kí mọ́mí wa Mrs Abímbọ́lá, káàbọ̀ sórí ètò. Yèyé Atáyéṣe QH Radio, akínpẹ̀, káàbọ̀ sórí ètò mà. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò lórí ètò lénìí, òun náà ni ọ̀rọ̀ ìyàwó tí Ìyábọ̀ Òjó ṣe fún ọmọ tí ó ń jó. Ìyábọ̀ Òjó náà máa ń sọ, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ó ti wá ń jó báyìí nígbà tó náà ṣe ìyàwó fọmọ. Làwa ń béèrè pé lásìkò tó ń jó tínú ẹ̀ ń dùn yẹn, kí ni nǹkan tẹ̀lé pé yóò wà lọ́kàn ẹ̀ lórí bí wọ́n ṣe da ọwọ́ bo tọ̀rọ̀ mọ́lẹ̀ lórí ikú Mohbad? Akíndádì wa Mr Seun Àjùmọ̀bí láti New York, ẹ káàbọ̀ sórí ètò. Hello ma. Bọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá ń kí gbogbo àwọn aráalé o.
Àwa nìyẹn mà.
Yes sir, yes sir. Mo ní kémi náà dá sí ni.
Ẹ ṣe mọ́ mi.
Ṣẹ́rí Ìyábọ̀ Òjó, ohun tí ó ṣe tó ń jó tínú ẹ̀ ń dùn yẹn, Ọlọ́run máa yẹ kó jẹ́ dìbànújẹ́ fún un. Because ó ti ṣètò ìbànújẹ́ lẹ̀ fúnra ẹ̀. So obviously, whatever goes round comes round. Òun náà máa tọ́ ohun tí bàbá Mohbad ń go through, ó máa tọ́ wò. Kò sọ̀rọ̀ àní-àní bẹ́ẹ̀. Having said that, nítorí ẹ̀ ni ò ṣe mú ilé sí tòsí tó ṣe múlé sí Tanzania. Àwọn yẹn tó yẹ pé wọn ò gbádùn, àwọn yẹn tán ò gbádùn, ó dìgbà bá ṣe ohun tán ṣe fún Mohbad, tán ṣe fún òun náà ló máa mọ̀, ló máa mọ̀. Ẹnu ẹ̀ ló wà yẹn kó máa ṣe. Àwọn orú èèyàn bẹ́ẹ̀ yẹn ò kí ń ríro, kò mí èrò kó ríro rárá rárá rárá, inú ẹ̀ máa máa dùn níyì, kò ríro. Ìkà ò kí ń rò ó, kò ń rò pé òun ṣèkà fún yàn, kò ríro rárá rárá rárá, kò sínú dictionary ẹ̀ àtọ́. Òun ò ro nǹkan bẹ́ẹ̀ yẹn o, kò ro, àwa là ń rò ó, àwa là ń rò ó, àwa tá à jẹ́ ìyá Mohbad, tá à kì í ṣe ìyá Mohbad, à ń ṣe family Mohbad, àwa là ń rò ó pé ah ah ah, kámà kámà kámà, òun kò sí nǹkan tó jọ, because èṣù ni, èṣù náà bá jẹun, tó náà bá deal, tó kò sí nǹkan tó kàn pẹ̀lú yẹn. Ó dẹ̀ máa jẹ̀yà ẹ̀ lágbára Ọlọ́run. Bó àtòun àtọkọ ẹ̀ Pọ́lọ́, gbogbo wọn náà ì máa jẹ́jọ́, gbogbo wọn náà ì máa pèsè kóòtù gbogbo bá dé kóòtù tán. Wọ́n parí coroner inquest tó ń ṣe lọ́wọ́, kán parí ẹ̀ nà. Gbogbo àwọn tó pervert the course of justice, gbogbo wọn náà máa kó pátápátá pátá. Ẹ má bá ń bẹ́tò lọ.
Ẹ ṣé mọ́mì.
Oṣù bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni mọ̀.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello ma, mọ́jì ọbàjẹ́ àti agbọ̀rọ̀dún wa, mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò. Àwa nìyẹn, kò lè bàjẹ́ láíláí.
Àmì mà.
Bàjẹ́ tì.
Àmì mà.
Lágbára Ọlọ́run.
Àmì mọ́mí.
Ọ̀rọ̀ lé ayé wa, àwọn family wa pátápátá kò ní bàjẹ́.
Àmì.
Lágbára Ọlọ́run.
Àmì mà.
Ẹ pẹ̀lẹ́.
Àmì, ẹ ṣé mọ́mí.
Jàre. Ẹ̀yin nìkan lẹ wà lórí ètò lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ó lè fi gbogbo àwọn yòókù náà sílẹ̀. Jẹ́ ẹ̀ ní pé kan lára àwọn ará akúrú kan tiẹ̀ máa bá yín pé kiri àwọn tó wà lẹ́yìn iṣẹ́.
Ah, irọ́, gbogbo ẹ̀ wà, gbogbo ètò tó ó set pa sí studio, àwọn tó di kámẹ́rà mọ́ṣú wà bẹ́ẹ̀ ṣẹpẹ́ṣẹpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Àmísì àwọn yòókù ṣá.
Bẹ́ẹ̀ ni.
Àmísì ewì, àmísì àdùkù.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àdẹ̀bà, Ọlọ́run àbáwá dílé iléeṣẹ́ yẹn mú.
Àmì. Àmì mà.
Gbogbo nǹkan tó bá kù níbẹ̀, Ọlọ́run máa yanjú ẹ̀.
Àmì.
Ó máa fún yín ní smooth running lágbára Ọlọ́run.
Àmì o mọ́mí, àmì mà.
Ẹ bá mi kí everybody o. Home and abroad, kémi náà dàbí ìyálòdì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó ti dáfẹ́tò àti tí wọ́n ti kù tán fífẹ́ dá sí, àtàwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn grandma, àwọn great grandma, àwọn bọ̀rọ̀kìnní ọkùnrin àti àwọn bọ́gbàjíròrò ọlọ́wọ́ bọ́tìn, everybody.
Bẹ́ẹ̀ni mà.
Mo kí gbogbo wọn o.
Yes ma.
Ètò yìí á pè wá o.
Àmì.
Wàá rí ìdájọ́ dáadáa lágbára Ọlọ́run.
Àmì.
Bẹ́ẹ̀ni, ẹ gbé ètò yẹn síta nípa pé nítorí pé Ìyábọ̀ ń ṣe ìgbéyàwó fún ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ ń ṣègbéyàwó fún ọmọ yẹn. Ṣebí Wùmí ti wà ní ọ̀dọ̀ Ìyábọ̀ tipẹ́tipẹ́, wọ́n ti jọ mọ́ra wọn.
Kó tó di wípé ó wọ Mohbad, nígbà tó dẹ̀ wọ ọ̀dọ̀ Ìmọ́lẹ̀ náà, Ìyábọ̀ tó mọ̀ láti ṣe gbogbo arrangement irú ilé ìfọmọ tiẹ̀, báwo ló ṣe jẹ́ ní gbogbo ìgbà yẹn tí ò lè ṣerú arrangement bẹ́ẹ̀ fún ẹni tí Ìmọ́lẹ̀ fẹ́fẹ́? Ó ṣe létòlétò, lẹ́sẹlẹ́sẹ, títí Ìmọ́lẹ̀ àti ti wọn tó fi jẹ́ pàjáwìrì, tó tẹ̀ jẹ́ pé bàbá wọn náà ránṣọ sí lọ́rùn ni. Kò sí plan, kò sí coordination. Àmọ́ òun mọ ti ọmọ tiẹ̀ ṣe ní plan dáadáa. Wọ́n dẹ̀ ń pè ní queen mother. Gbogbo àwọn tó ń pè yẹn lọ́lọ́run máa là lójú, wọ́n máa padà lẹ́yìn ẹ̀. Èmi ti sọ, ó máa jókòó sílẹ̀ lẹ́nu, kò ní sí lórí àga mọ́, torí ẹni tó bá ta bá tọmọ ọlọ́mọ jẹ́, law of karma ni tiẹ̀ náà máa wà fún un. Tọ́lọ́run máa wo bó ṣe máa ṣe. Nígbà tí interest Ìyábọ̀ kò ń ṣe Ìmọ́lẹ̀, interest Ìyábọ̀ kò ń ṣe Ìmọ́lẹ̀ rárá rárá. Tí wọ́n pa Ìmọ́lẹ̀ yẹn kò ń ṣe interest. Interest Ìyábọ̀ ní Naira Marley. Naira Marley ló ti torí ẹ̀ wọnú ọ̀rọ̀ Ìmọ́lẹ̀ fún. Àmọ́ gbà tó dẹ̀ tí wàá rí wípé kò sí ọ̀rọ̀ Naira Marley ní ọ̀rọ̀ yẹn, mi ò ti ronú nípa Ìmọ́lẹ̀ mọ́ àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún Ìmọ́lẹ̀. Kò sí ìtò kan bẹ́ẹ̀, kò sí ìtò ra, kò sí ìtò ra, kò sí ìtò fẹ́ rí ń bẹ̀. Ẹ ṣáà gbọ́ nǹkan tí àwọn tó fi wọ́n ṣe àwọn ọ̀rẹ́ ara wọn, kí n má sọ nǹkan míì. Ìṣèbí kan ní wọn ló ní ṣé èní lèèyàn ti ń kú ni, ṣé èní làwọn ọmọ ọ̀dọ́ ti ń kú ni ní Nàìjíríà, táwa ń gbé lórí ta gbé lọ́rùn. Tó bá jọmọ tí wọn ni wọ́n mọ bọ́n ṣe máa ṣe. It's not our interest, but the only thing tó wá wà bẹ́ẹ̀ ni pé nígbà tí ò dẹ̀ ti jẹ́ interest ẹ̀, tó ti jẹ́ tira Naira Marley, nígbà tó dẹ̀ ti yọwọ́ nínú tira Marley yẹn, ẹ̀tọ́ ẹ̀ ni pé kókó tún yọwọ́ nínú gbogbo yòókù. Àmọ́ interest kejì tó wá ń wá ló concentrate lé lórí. Interest kejì yẹn dẹ̀kẹ̀rẹ̀ owó láti ọ̀dọ̀ wọn tó máa wọlé sí wọn lọ́wọ́ ni. Tó ẹ lè ní kó rí ti ìyàwó ọmọ ẹ fẹ́ ṣèyàwó ẹ, kí ló máa máa rò nípa tí Ìmọ́lẹ̀ ṣì wà níbi tó wà? Ẹ kò tiẹ̀ ronú pẹ̀, kò ní rò ń pa ẹ̀, kò ní rò ń pa ẹ̀. Níjọ́ tọmọ ìbìrì yìí tó ti jáde, tó ti sọ̀rọ̀ pàtàpàtà wípé ẹ tí màmá ìgbà Ìmọ́lẹ̀ tó bá ní secret tó máa jẹ́ kó help ọmọ ẹ̀ láti jẹ́ kó rí justice, kó sọ síta náà. Tó fòyìnbó sọ̀rọ̀ farafara ń jọ́ náà, kó sọ síta. Òun ò lè ní kó má sọ síta. Ó ti mọ̀ wípé nǹkan táwọn ti ṣe fún ìyá yẹn, wọ́n ti mọ̀ wípé kò sí nǹkan tó ó máa jẹ́ kí ìyá yẹn lè sọ̀rọ̀ ẹ̀ jáde. Wọ́n ti mọ̀ ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọkàn ẹ̀ balẹ̀. Ó wá lóun ò sí around, òun dẹ̀ lọ sọ́yọ́ ni. Ẹ kò ṣe ní lọ sọ́yọ́, ṣe báyìí náà lẹ gbé bàbá Túndé Ọlọ́yọ̀ dé wà bá á dẹ̀ wá bàbá ọlọ́yọ̀ lọ sẹ́lọ̀ ẹ̀yọ́ láti lọ ṣe nǹkan, láti lọ gbọ́ tiẹ̀. Gbogbo nǹkan tó wà lápá ọmọbìnrin yẹn nìyẹn. Àmọ́ Ọlọ́run ló mọ ẹjọ́ dá. Ọlọ́run dẹ̀ máa dá ọmọ yìí ní ẹjọ́ tó péye. Ìlú tó ti lọ, ó tiẹ̀ da, kò ń ṣe Nàìjíríà. Mo gbọ́ nǹkan tí Ìyálòde sọ nípa ẹ̀. Ká tiẹ̀ mú yẹn kúrò pé nítorí ọmọkùnrin náà ó ti fi nǹkan ẹ̀ ṣe nǹkan kan, kò lè bímọ mọ́, kò lè ṣe gbá, kò lè ṣàwò. Ìlú tó lọ yẹn, wọ́n ń gbàlẹ̀ yọ. Ọmọbìnrin yẹn, ẹ ṣe bí ẹni pé ìyàbọ̀ ọmọ ẹ̀ máa ní progress ni. Kí ló fẹ́ ní? Níbo ló ti fẹ́ rí? Ṣèbí òwú tí ìyá bá ràn lọ́mọ máa tán, torí pé ó fẹ́ wọ́n ń ṣe celebrity marriage. Àbẹ́ẹ̀rí nǹkan tó ń ṣe, tó ń gbé gbogbo size flower tó ń gbé dání, love flower tó ń gbé dání, ó ju size ọmọ yẹn fúnra ẹ̀ gan lọ. Mo wò wọ́n báyìí ìpè ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àwọn ará oko, ọmọ ojú ò lọ́ra rí. Wọ́n ṣèbẹ̀ ni pé wọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di Queen Elizabeth àpàpàǹdodo. Kò lè possible, kò lè wọlé, kò lè jẹ́ èèyàn kankan nípa ẹ̀. Gbogbo àwọn tó ń ba ṣe, tó ń ba ṣe gbogbo ẹ̀yẹn, wọ́n ń wò láwò sùkú ni. Òun kàn ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń wò ó láwò rẹ́rìn ni. Gbogbo àwọn tó ń ṣe gbogbo ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run máa dájọ́, Ọlọ́run máa dájọ́. Òun fúnra ẹ̀ máa jáde, ó máa wá kà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láì jẹ́ pé wọ́n gbé lọ́lé ẹjọ́ lágbára Ọlọ́run. Àbí tó bá ń ṣe Ọlọ́run tí gbogbo wa ń gbàdúrà sí pé kó bá wa tú àṣírí gbogbo àwọn aṣebi lórí ikú yìí àti lórí gbogbo àìsàn, gbogbo property ọmọ rẹ̀. Òun fúnra ẹ̀ máa jáde, ó máa wá kà tí ò ní jẹ́ ilé nǹkan kan lójú anybody. Ká wá ẹ̀mí ekún lójú báyìí tí ò ní rí. Kò sí ìtọ́ kan náà. Òun náà ló dẹ̀ da gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n ní kó lọ ṣe Wọ́n ní kó lọ ṣe DNA. Onírọ́, onílùú òyìnbó ni, onírọ́, ó ní wọ́n lówó ni, onírọ́, wọ́n ní kinní kan ni. Ṣé nǹkan tó ń bá ẹ aláyà gbígbẹ yẹn, ṣé nǹkan tó ń bá ṣé ibi tó yẹ kó bá nìyẹn? Gbogbo ẹ̀ lọ́lọ́run ti kọ record ẹ̀ sókè lọ́run. Ọlọ́run ti kọ gbogbo record yẹn, Ọlọ́run dẹ̀ máa wọ́n fún, ó máa wọ́n fún ní pípé. Nǹkan tó tẹ̀ wá ń bẹ̀ ni pé ibi Ọlọ́run ti máa ń sọ pé ká má máa sí níbi tí aburú bá wà, ká má máa sí níbi tí ìjà bá wà fún anybody. Ibi tó bá ti da tí nǹkan ti máa tòrò ní ká máa wà, ká má máa sí ibi níbi tí ò ti tòrò. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ fún aṣọ, Ọlọ́run kò rọ ni. Nǹkan tọ́lọ́run máa fi dá lẹ́jọ́ nìyí. Ọlọ́run ó máa dá lẹ́jọ́. Bàbá oníbàbá wà ńbẹ̀ tó ń sunkún. Àwọn àlè sọ pé tèmi ọmọ tó bá jẹ́ kán ṣe dáadáa ni kọ́ ọmọ ọlọ́mọ gbéyàwó tó bá máa gbéyàwó, àmọ́ wà wo nìyá ẹ̀ wù òun ìyá ràn òun dẹ̀ lọ́mọ máa lò. Kò sẹ́ni tó ní anybody má ṣe wedding, kí gbogbo àwọn ọmọ wa ṣe wedding náà là ń sọ. Àmọ́ bí irú tiẹ̀ yìí kọ́, and not in this season, pẹ̀lú gbogbo nǹkan tó ti dá sílẹ̀. Ṣé kò yẹ kó rí i pé òun máa yanjú gbogbo nǹkan tó ti dá sílẹ̀ yìí tán? Àbí wọ́n ti sọ wípé tí ò bá ṣe nígbà yìí gan, tọ́mọ ẹ̀gbọ́n bá lọ́lé ọkàn sí òun ò lè rí ṣe mọ́. Gbogbo nǹkan tó dá sílẹ̀ yìí, ṣé kò mọ̀ pọ́rùn òun ni gbogbo nǹkan wà? Gbogbo nǹkan tó ń kọ, epistle tó ń kọ fún Wùnmí àti Gistlover, kò mọ̀ pọ́ ó wà lọ́rùn gbogbogbò. Aláàjì, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀ máa jáde síta, máa rí àṣírí. Kó máa ṣèyàwó lọ, kó máa ṣe nìṣó, kó máa gbé nìṣó. Àwọn ará Tanzania wà ń bẹ̀. Èmi kọ́ ni àwọn èèyàn kúkú mọ̀ ń pa oríṣiríṣi. Wọ́n mọ̀ ń pa gbogbo orúkọ báyìí bá ń pàdé wọn ní international. Wọ́n mọ̀ ń pa gbogbo nǹkan black black juju, black juju ju àwa Nigerian, ju any other country lọ. So kó continue, kó continue wo gbogbo nǹkan tó ń ṣe ló lẹ́yìn, ó dẹ̀ máa jáde síta, a máa fojú ara wa rí. Má jẹ́ ká bọ́dà ń pa ẹ̀. Ẹ ṣáàjà máa gbàdúrà fún bàbá mọ́lẹ̀. Kọ́lọ́n bá wa rí, kọ́lọ́n bá wa fi ọkàn bàbá yẹn balẹ̀.
Àmín.
Bàbá yẹn kò ní rí wò kí bàbá yẹn kàn gbàgbé ẹ̀. Ìyẹn tẹ̀mí tẹ̀ lérò pé yẹn máa wà ní platform wọn. Kọ́ máa kẹ́nìbọ̀dì má dẹ̀ gbé síwájú fún bàbá yẹn. Bàbá yẹn ò ní ìdí ẹ̀, kò ní ìdí ẹ̀ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀. Gbogbo ibi tó ti dá sí ní ọ̀rọ̀ wọ́n yìí tó ti dá sí, torí òun ni flag bearer fún mi, òun ni flag bearer. Gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan ní detail ló máa ṣẹlẹ̀, ló máa rí bó ṣe rí, ló máa rí pé ẹ̀sìn òun máa jáde síta.
Àmín, àmín. Ẹ ṣeun.
Lájì.
Ẹ ṣeun mọ́mi.
Ó ti dá.
Ẹ ṣeun mọ́mi.
Ẹ máa bẹ́tò lọ.
Yes ma.
Ẹ bá mi kí àwọn yòókù.
Yes ma.
Ọlọ́run àmú yín dúró, amúlé iléeṣẹ́ dúró, á dẹ̀ mú gbogbo wa.
Àmín ma o, àmín ma. Ẹ ṣé mọ́mi.
Àwa náà máa máa ṣèyàwó fún ọmọ, a máa máa ṣèyàwó fáwọn ọmọ ọmọ.
Àmín o.
A máa máa gbéyàwó fún ara wa kan lágbára Ọlọ́run. Àmọ́ kò ń ṣe bí irú ti elé.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe bí irú ti eléyìí rárá.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé mọ́mi.
Gbogbo ẹ̀ ló máa dà.
Yes.
Ètò alálùbáríkà sí oníkejì.
Kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni nǹkan tí ẹ ti gbọ́ tá à náà ń bẹ tá à ń pariwo ẹ̀ sórí àtẹ̀gùn. Akí mọ́mí wa Mrs Títílayọ̀ láti France wípé wọ́n káàbọ̀ sí gbogbo orí ètò yìí. Adé kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, Mrs Oni láti Èkìtì, akéyìn náà pé ẹ káàbọ̀. Ọmọ tí láti Amẹ́ríkà, akíyìn o wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò kò le, kò dẹ̀rìn jìnnà, kò sẹ́yìn ṣíṣèyàwó tí Ìyábọ̀ Òjó náà rán agbádá pẹ̀lú ọkọ ọmọ ẹ̀ tán ọ̀nà wà nínú ìdùnnú báyìí.
Hello.
Ambassador, ambassador.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Ẹ kú Jímọ̀ àkọ́kọ́ oṣù kẹsàn-án ọdún tuntun.
Àwa nìyẹn.
Tuntun tó ń parí lọ yìí.
Àwa nìyẹn.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo káwọn màmá, mo káwọn bàbá mi o. Mo sì káwọn àbúrò mi àtàwọn tí a jọ jẹ́ sàwáwí tá a jọ wà. Mo kí gbogbo ẹ bá mi kí àwọn àǹtí Àdùfẹ́ àti Jídé Bàbá àti Ayé Bọ̀bọ̀ o. Ẹni àbèrè wọn o.
Ẹ ṣeun sir.
Aláàjì, ṣe rí ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Bíbélì wípé ó ní èrè mi ń bọ̀ kankan.
fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ní bó bá ṣe eré, Olóhùn á ṣe, òun á ṣe èrè eré fún ẹ. Tó bá sì ṣe bí, Olóhùn á fi fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Tó bá pé rere ni, Ọlọ́run á san fún. Tó bá jẹ́ pé ibi náà ni, Ọlọ́run á san fún. Ọlọ́run ti sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni, èèyàn kọ́ ló sọ, Ifá kọ́ ló sọ, ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde ni. Ó sì sọ pé ọ̀rọ̀ tó bá tẹnu òun jáde, ó lóun gbé ga ju orúkọ òun lọ. Gbọ́dọ̀ ti sọ fáwa nìyẹn. Ó ní ọ̀rọ̀ òun, ó lóun gbé ga ju orúkọ òun lọ, because ọ̀rọ̀ tó bá sọ kò ní fẹ́ kó bá rí bẹ́ẹ̀, kò ní sàì rí bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ohun tó sọ yẹn, èmi náà wò ó, mo kẹ̀ wo pé ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ọkàn lóhun tóun fi ń rẹ́rìn, tóun ṣe fẹ́ nìkan, tí wọ́n ṣe fẹ́ nìkan. Ṣẹ́rí ọ̀rọ̀ tí ẹnjìníà sọ pé nígbà tí Mohbad lọ sí UK, lórí Yèyé Kúdí ló ṣe show yẹn ní òru mọ́júmọ́ àárọ̀ yìí. Àdínà mo ní Yèyé Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni ọmọ ológo, òun ló ṣe show yẹn mọ́júmọ́ àárọ̀ yìí ni mo wò ó, ni mo ní pé kí ẹnjìníà náà wò. Ìgbà tí mo ń wò lọ, mo pè wọ́n pé kí wọ́n wò. Ṣe rí gbogbo bí ikú yẹn, ṣe rí script yẹn tí wọ́n ń kà yẹn, wọ́n ti kọ́ kinní yẹn, wọ́n kọ script yẹn fún wọn ni tí wọ́n ń kà. Kì í jẹ́ pé bóyá kinní wọ́n ti kọ́ fún wọn ni. Gbogbo bí Ìmọ́lẹ̀ ṣe ti kú, Ìyábọ̀ Òjó ò lè sọ pé òun ò mọ̀ bẹ́ẹ̀. Kò wá mọ̀ pé ìyókù sẹ́ pé Kàrímọ́ sọ ó ní pé ẹ mọ àbúrò òun tóun. Ó padà tó wá lo jókà kan fún Ìyábọ̀. So Ìyábọ̀ wo kò wá rí ẹ mọ́ ọ̀rọ̀ nígbà tó di kíbo sí Naira Marley, Naira Marley ló pa ó ní wọ́n fi dìde. Ọ̀rọ̀ Naira Marley kẹ̀ jáde tí Mohbad sọ ni ló fi lérò pé bóyá òun ló ṣiṣẹ́ yẹn bẹ̀tí. Nígbà tí Wùmí ṣiṣẹ́ tán, tíṣẹ́ yẹn ti parí ni Wùmí lóye tó mọ̀ pé ìmọ̀ ẹ̀ Wùmí ló assassin ọkọ ẹ̀ fúnra rẹ̀. Wọ́n sọ pé kí wọ́n bè lọ́wọ́ lórí eré yẹn, ibi tí wọ́n ní wọ́n tẹ̀ ìmọ́lẹ̀ sí yẹn, wọ́n rò pé bóyá wọ́n máa ṣe forensic or something like that ni wọ́n fi tẹ́ síbẹ̀ pé wọ́n á lè rí ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Bẹ̀tẹ̀ ohun tó ṣẹlẹ̀ inú ilé ló ti ṣẹlẹ̀, lókè ló ti ṣẹlẹ̀, kó lè pé wọ́n wá sísàlẹ̀, ìyẹn kọjá lọ. Ṣe rí mọ Aláàjì, ẹ rí i pé mo ń tẹnumọ́ ọ̀rọ̀ kan, mo máa ọ̀rọ̀ méjì mo ń tẹnumọ́ ní orí platform tó ń bá fẹ́ sọ, tó ń bá sọ̀rọ̀ bọ̀. Ẹ rí i pé mo bá ń sọ̀rọ̀ lórí phone, mo sì máa ń sọ̀rọ̀ lórí spending. Ṣe rí spending, wọ́n kẹ́ sọ pé ká ṣe rí Aláàjì, mo tún tún sọ, spending ò sòdodo sẹ́. Ṣe rí gbogbo tó sọ pé wọ́n fẹ́ ju ọmọ nù, wọ́n fẹ́ sígbà, wọ́n fẹ́ ṣàwò yẹn, ẹ rí i pé àṣírí ọ̀rọ̀ yẹn sì padà máa tú síta. Script tí wọ́n kọ fún òun ló kà fún wa lọ́lọ́kà ní kóòtù. Script tí wọ́n kọ fún ló fi dárúkọ Prime Boy ní ọ̀rọ̀ Prime Boy fi jáde. Script tí wọ́n kọ fún wọn, àwọn àtàdúrà, script tí wọ́n kọ fún wọn, òun ni wọ́n kà jáde fún wa. Sẹ́rí gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, gbogbo tó yẹ, mo sọ pé ní month tá a wà yìí, gbẹ̀gẹ̀dẹ̀ á sì bu. Sẹ́rí wọ́n á bára wọn jà pé ṣé bí wọ́n ló ní pé kí n ṣe báyìí, ṣé bí wọ́n ló ní pé kí n ṣe báyìí tí mo fi ṣe bẹ́ẹ̀. Ẹ máa alájẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ mi lẹ̀ o. Ẹ máa rí i pé ó máa kọ́kọ́ jùjà síra wọn nígbà tó bá yá. Sẹ́rí èyí tí Ìyábọ̀ Òjó ṣe yìí, kò lè lọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹlẹ́yìn wípé bàbá wọn jẹ èso àjàrà, èyí sì kí àwọn ọmọ wọn. Ìyá ti forí kó nǹkan nísìnyí. Ẹ mọ̀ kókó ogun mi wà tó yẹ pé ìyá ló ti ṣe ẹ̀ṣẹ̀ yẹn, ọmọ máa forí ko, ọmọ máa forí ko. A máa gbàdúrà, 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 wọ́n á sọ wòlíì di èké, wọ́n á sọ àfáà di wòlíì, àfáà eléke. Ọ̀run tí Ìyábọ̀ Òjó ṣe nísìnyí yẹn, ọ̀rọ̀ yẹn sì máa padà, kò sí ni, ó máa padà sórí ẹ̀, ó máa padà sórí ẹ̀. Pẹ̀tẹ́ mi kẹ́ gbàdúrà pé nígbà ayé rẹ̀, ìgbà ayé rẹ̀ tó wà, ìgbà tó wà yìí ló yẹ kó jẹ ìyà yẹn, ó lè mọ̀ kí ègún yẹn má bàa bọ́ sórí àwọn ọmọ ẹ̀, because òun ló ṣẹ̀. Gbogbo bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, òun àti ọkọ ẹ̀, boyfriend ẹ̀, ẹ jẹ́ kí n pè ní pé boyfriend wọn, òun àti boyfriend, because ìfẹ́ òun fi inú kan sọ̀rọ̀ fún ni, òun sì àwọn sì ti ní nǹkan tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀. Lọ́rọ̀ ikú ìmọ́lẹ̀ fi yá, lọ́rọ̀ ikú ìmọ́lẹ̀ fi yá. Bẹ́ẹ̀ pé kò mọ̀ sí inú ọ̀rọ̀ ikú yìí, inú 100%, ó sì mọ̀ bóyá bíi 70% ó mọ̀ nípa ẹ̀, 70%. Ọjọ́ tí kíni ẹ̀ máa ṣẹlẹ̀, ọjọ́ tí wọ́n fẹ́ ṣe kíni.
Ẹ máa wo àti next week lọ, kó tó di on the level yẹn, máa wo tó máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi tó wà ní Dubai ti máa ń sọ, ẹ máa wo tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mọ́lẹ̀ yìí. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n fàyè lẹ̀ fẹ́ lómi aláàjì, a máa parí second program.
Ẹ ṣe gan ni sà.
Ọgbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló
Ẹ jẹ́ ká wo èèyàn méjì tàbí ẹyọ kan sí kó tó di pé a máa lọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Mo kí mọ́mì wa, Mrs Kenny Osikoya, káàbọ̀ láti UK. Ká fún èèyàn kan sí méjì láàyè sí. Mọ́mì wa Mrs Evelyn Nnena, akin káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi.
Ẹ káàárọ̀.
Àwa nìyẹn mà.
Sorry, mo kàn fẹ́ dá sí briefing pa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó.
Yes ma.
Ṣẹ́rí, Ìyábọ̀ Òjó has no conscience. Ọ̀ ní kò ní conscience. Àwọn ìyá wa ti sọ̀rọ̀ tán. Though wọn ò ní sọ̀rọ̀ tán. They've said everything about her. Ìyábọ̀ Òjó is heartless. Ó dàbí bí àná bí mo ṣe bá sọ̀rọ̀. Òun gba ní à pé ìyá yìí tó kì í bínú pé mo bínú sí. Ìyábọ̀ Òjó is kò ní conscience. So that's the
Bẹ́ẹ̀ni.
truth about it. Ọmọ ẹ̀ tó dẹ̀ lọ ṣe ìyàwó, òun náà máa rí karma, òun náà máa rí the outcome because she's ó wà oh, she's in short, òun àti even ọkọ ẹ̀, kì í ṣe ọkọ ẹ̀, Polo boyfriend ẹ̀, Polo has no nothing about all these things ju pé ó fẹ́ help boy yẹn tẹ́lẹ̀, but kò mọ anything. Ẹ rí pé òun àti Ìyábọ̀ Òjó gan nísìnyí, wọn ò fi bẹ́ẹ̀ rẹ́ púpọ̀ mọ́ because of her bad attitude. So mi ò ní much to say than pé Ìyábọ̀ Òjó lẹ̀ pé ó ṣe kínní, she has no conscience and there's nothing that moves her.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
But her end will not be good.
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun ma, Mrs Evelyn Nnena.
So much. Okay.
Ẹ ṣeun mọ́ mi.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní.
Hello mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pé ẹ ṣe sà.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kọ́lá Jimoh. Gbogbo àwọn èèyàn wa ń kọ́ ọ.
Yes ma. Adúpẹ́, adúpẹ́.
Ayé bọ̀bọ̀ Jídé Babs àtàdùfẹ́ bá kí wọn á mìsí wọn o.
Yes ma, yes ma.
Ẹ ṣe pọ̀ sà. So ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ṣẹ́rí, àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn grandma, àwọn ẹnjìníà wọn ti sọ̀rọ̀. Ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni. Sọ̀rọ̀ tí mo sọ yìí, àdòwú ìyá gbọ̀n lọ́mọ máa rán.
Bẹ́ẹ̀ni.
Báíbù dẹ̀ tún sọ, ó ní àó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrìnlá. Òun lè máa rò pé òun yayò, but deep down, Ọlọ́run ẹ̀sán ni á kẹsàn fún un tó ṣe, gbogbo ẹ̀ ló máa kó, because àwọn tí wọ́n dá lóró tán fi Mohbad pa lẹ́kún, àwọn wà níbi tán wà. Òun gallivant, òun ṣèyá ìsàlẹ̀ káàkiri, àtòun àti kejì ẹ̀ tó because àwọn ti objective wọn ọ̀tọ̀. Nígbà tí ti ọ̀rọ̀ ti Naira Marley tí ò rí mú tìyẹn ti lọlẹ̀, ibi tó tún ti ń anticipate pé káwọn lọ sin Mohbad tẹ́ ẹ̀ ń rẹ́rìn-ín, ó lọ́ máa jẹ́ ara burú. Even arúgbó òyàn tó ti 100 years, tó more than that, tó kú, àmọ́ bó ṣe ń ká wa lára, ká tó wá sọ pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jí ní jìnjì ẹni ẹ̀ lẹ wá lọ sí funeral home pé ẹ fẹ́ ra casket, lẹ wá ń rẹ́rìn bí ìgbà kan ṣẹ̀ bímọ.
Àwọn èèyàn complain kìíní ó dùn àwọn èèyàn gan.
Nǹkan tó ṣe Yá, gbogbo nǹkan tó ṣe ló wà lákọọ́lẹ̀ tọ́lọ́run dẹ̀ ń rí.
So èèyàn ò lè gbé ẹ̀gúsí kó kálùbọ́sà, nǹkan tó olúkálùkù bá gbìn òun ló máa ká.
Bẹ́ẹ̀ni.
So kò sí ibi tó ń lọ kó rò ó pé ohun tóun ṣe, Ọlọ́run ẹ̀san ni, Ọlọ́run á fún ní ẹ̀san tó ṣe lágbára Ọlọ́run. Àǹtẹ̀ bá tún ṣàkíyèsí ní about 2 or 3 days ago, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ó sọ àwọn nǹkan kan lórí platform ẹ̀. Ó ní ìjà jẹ́ mọ̀ yìí pé Ìyábọ̀ Òjó ló ń ṣe indomie nígbà tó ń sọ pé nọ́ọ̀sì wálé tán ní Wùnmí sọ pé òun ṣe indomie òun wà ní kitchen. Ó ní kó jáde tó bá tóun bá parọ́ mọ́. Ó ní Wùnmí, ó ní kó lọ sí another room pé Ìyábọ̀ Òjó wà nílé yẹn níjọ́ tí wọ́n pa Mohbad, pé kò lè lóhùn mọ́. So ẹ máa jẹ́ ká máa wo gbogbo ibi tọ́rọ̀ ń lọ, bóyá ó máa lọ.
Ah.
Nǹkan tó kàn ń dùn everybody ni wípé à níjọba kò yẹ kó tó táìmù yìí kàtó rójú ti gbogbo nǹkan tó wà lẹ̀. But Ọlọ́run ò sùn kò wò ibi táwa fojú sí, Ọlọ́run ò fojú síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? So Ọlọ́run ẹ̀san ni á kẹ̀san fún un. Tí ò bá mọ̀ ń pa ẹ̀, it's a different thing, but tó bá mọ̀ ń pa ẹ̀, kò ní go scot free, because òun rò pé òun dunnú ni. Ẹ jẹ́ ká wo bọ́jú alẹ́ ẹ̀ ṣe máa rí. Tó ti yé yín? Ẹ jẹ́ ká wo then àwọn ọmọ tó ń sọ pé ó sì lọ sílé ọkọ, jẹ́ ẹ̀kọ́ wo ni ọmọ ẹ ti kọ́ lára ẹ̀ ta lè sọ pé yes, she's ready for marriage?
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó ṣe, kò sí àṣegbé àṣegbé mbẹ̀, àṣepamọ́ ló wà. Ẹ máa wo ohun tọ́lọ́run máa ṣe. Àwa máa rí justice gbà lágbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa bẹ́tò lọ sà ló dà wọ́n sà.
Àmín. Ẹ ṣé gan-an ni mọ́mì, ẹ ṣé mọ́mì. Ah. Hello, the last caller, the last caller lórí ètò.
Káàsán o, ẹ kálẹ́ o, Aláàjì Akínyìn o.
Ah, àǹtí, ẹ rán mi létí, ẹ rán mi létí.
Favourite ni o, the one and only láti Canada ni o.
Àǹtí favourite, the one and lonely wa láti Canada.
It's okay, ẹ káàsán sá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa.
Yes sir, ẹ káàsán sá. Ó dáa Aláàjì, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o? Báwo lẹ ṣe fẹ́ parí ètò?
Ah, ó sú mi, ó sú mi o, ó sú wa o, ó sú wa.
Ẹ jọ, ṣé ẹ fẹ́ kéwì ni? Àbí ẹ fẹ́ dún bí kìnìún ni?
Ah, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, àwọn tó máa ń eléwì òsì lé oníkìnìún òde wá o.
Torí gbogbo àwọn representative wa. Ó dáa, ẹ mú kan bẹ̀.
Ah, ìtẹ̀mí
Ẹ mú kan bẹ̀, ẹ mú bí tẹ̀yin náà ti fẹ́, ibi tẹ́ ti fẹ́ parí ètò sí, ẹ̀yin náà kẹ̀yà fara yín mú báyìí.
ṣé kí n sọ nǹkan tèmi kàn máa ṣe fún yín?
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
The only help tí mo máa ṣe fún yín ni pé tó bá di lọ́la, ẹ máa pàdé àwọn tó ń kéwì.
It's okay. Ah, it's okay, it's okay. Àfaramọ́.
Ẹ ṣeun wa.
Ẹ mo kí gbogbo ilé o, gbogbo ilé dẹ̀ ti sọ gbogbo èrò ọkàn mi náà ti sọ, wọn ò ní sọ̀rọ̀ tán o.
Àmín o.
Ẹ nǹkan tèmi kò fẹ́ sọ ni pé gbogbo èèyàn náà ti béèrè pé energy tí àwọn Ìyábọ̀ Òjó tó fi ń gbé ọ̀rọ̀ yìí ní ìbẹ̀rẹ̀, tó fi ń sọ pé ẹni yìí ló ṣe ikú pa Mohbad. Èyí ṣe tí energy yẹn ò wá sí nísìn, tó ń dẹ̀ ti wá mọ̀ tóòtọ́ dẹ̀ ti fi hàn pé nítòótọ́ pé Naira Marley kọ́ ló ṣekú pa. Àwọn dẹ̀ mọ nǹkan tó torí wọ́n sọ dájúdájú. Ìyábọ̀ Òjó ní pé inú ilé ni Mohbad kú sí. Ẹ kí ló dé tí ò wá fi energy yẹn pé òkè inú ilé lọmọ yìí kú sí, báwo ló ṣe jẹ́ gangan? Àwọn mọ̀ pé òun mọ̀, ṣùgbọ́n ó ti wá fi hàn irú ẹni tóun jẹ́. So bó ṣe ń gbọ́mọjó kiri yẹn, tóun pọ́n àwọn ọmọ tiẹ̀ lé, ẹ kò sí nǹkan, kò sí wàhálà. Ẹ ṣe bí bóníkálukú ṣe ṣe náà lọ́lọ́run fi máa dá ẹ̀bi ẹ̀ fún. So kò sọ̀rọ̀ ńbẹ̀, kó ṣáà máa gbá tiẹ̀ lọ, kò sí wàhálà, kò síjà ńbẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ni o pé kẹ́ ṣáà bá wa fi àǹtí Mọ̀dínà, kẹ́ ṣáà bá wa fi wọ́n lẹ̀. Ṣé ẹ bá ṣe ń rap yẹn, ẹ ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ yẹn, torí ìmí inú wa ó tọ́ ni, ìmí inú wa a gbọ́ Yorùbá títí lọ bẹ́ẹ̀ yẹn.
Ah.
Tá a bá dẹ̀ ti rò ó, tá a fẹ́ kàn á tún máa wò ó pé ìṣe là á tún máa làágùn. Ẹ wọ iṣẹ́ já fún àwọn Yorùbá lẹ́ẹ̀kan máa sọ̀rọ̀ wọn, wọ́n kúkú máa sọ gbogbo ẹ̀ náà ni. Ẹ ṣáà bá wa fi wọ́n lẹ̀. Ó dẹ̀ tójọ́ mẹ́ta náà, àǹtí Mọ̀dínà, ìyá àwọn boys, à ń kí yín o.
Àbí
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń rap yẹn, a máa fi tọkàntọkàn bá yín lọ náà ni o, torí Yorùbá nígbà yẹn tá a máa ń send the voice note, ó máa ń easy díẹ̀, torí èmi inú wa àti kọ́kọ́ ṣe rehearsal, àti kọ́kọ́ lọ bí bóyá ẹ̀mẹ́wàá ká tó wá fẹ̀yẹ̀ kan ránṣẹ́ pé kò sound dáadáa.
àbí o. Àbí o. Ẹ tiẹ̀ try, ẹ tiẹ̀ try, ẹ tiẹ̀ try.
So but eléyìí nísìnyí, calling on the live show, ó máa ń lágbára gan nígbà míì, èèyàn ò ní fẹ́ dá sí.
Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ try.
Ẹ jọ, wọ́n ní on the 11th ó ń bọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bó ṣe ń Ṣètò náà là ń gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, request in addition to orin Mohbad tẹ́ ẹ fẹ́ bá wa play lọ́jọ́ yẹn, ẹ jọ̀ọ́, tó bá possible, kẹ́ ẹ tún bá wa around that time, tó bá possible, kẹ́ ẹ bá wa play orin àwọn daddy Mohbad náà tó ó lágbára gan. Orin daddy Mohbad àti orin Prime Boy náà, torí ọ̀rọ̀ yìí ó pín sọ́nà méjì. Ó láwọn kan tó wà tó wá nǹkan tó ṣe ikú pa Mohbad, tó irú àwọn orin yẹn la fẹ́ gbọ́ around that time. So orin daddy Mohbad o àti orin Àti pé daddy Mohbad, a kí yín o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ pẹ̀lẹ́, àní rírú eléyìí mọ́ o.
Prime Boy.
Ẹ jọ, tó bá possible, mo fẹ́ kẹ́ ṣàkíyèsí, kẹ́ ẹ wò ó nínú orin yín, ẹ sọ pé ẹ mọ ọ̀rẹ́, ẹ mọ ọ̀tá, torí gbogbo èèyàn ló ń bá yín dárò. Mo kàn fẹ́ kẹ́ ṣàkíyèsí pé bọ́rọ̀ yìí ṣe ká yín lára tó, torí wọ́n pa ọmọ yín ni. Ẹ wò ó, ẹ dẹ̀ wo Prime Boy. Prime Boy ó dúró ṣinṣin, ó dúró ti ọ̀rẹ́ ẹ̀, ó tún release orin kan, ó ní kí ló pè náà, kúlú aláwọ̀ for my brother. Ẹ jọ, kẹ́ kíyèsí Prime Boy, torí báyìí ṣe ń sunkún ọmọ yín ní Prime Boy náà, àti pé bí wọ́n ṣe dá gbogbo ètò ìgbésí ayé yín dúró, torí tó bá jẹ́ pé ẹnì kan tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀ ni, gbogbo ẹ ti wá change báyìí since September of last year. So the same way tó fi ń ṣẹlẹ̀ sí yín, bí mo ṣe rò ní pé the same way náà ló fi ń ṣẹlẹ̀ sí Prime Boy. So tó bá possible, àti pé tẹ́ ẹ bá tiẹ̀ lè jọ wọ studio, kẹ́ ẹ bá wa jù kan síta, ẹ̀yin méjèèjì, àti ẹ̀yin àti Prime Boy, torí Prime Boy gẹ́gẹ́ bí ọmọ ni fún yín. Ẹ à ní Mohbad mọ́ nísìn, ṣùgbọ́n we share a lot in common, ẹ̀yin àtẹ̀yin àti Prime Boy. Bó ṣe dùn yín, bó ṣe dùn ẹ̀yin méjèèjì, ó yàtọ̀ sí bí ọ̀rọ̀ yìí bó ṣe dùn ìyá Mohbad o, àti bó ṣe dùn Ìyábọ̀ Òjó o, àti bó ṣe dùn wọ́n. Ẹ̀hẹ́, so tẹ́ bá tiẹ̀ lè jọ wọ studio ní, kẹ́ ẹ bá wa release ẹ̀yà kan, kẹ́ ẹ bá wa ṣe collabo sí, ẹ kàn rí pé à kàn máa bá yín ẹ̀hẹ̀. So mo kàn ń wò ó pé the same way bó ṣe ń ká yín lára, ó dùn Prime Boy náà, ṣùgbọ́n kò sí ẹ, ó dùn Prime Boy, ṣùgbọ́n kò sí support yẹn pé, "Ah, Prime Boy, I see you, I see that you are hurting, I see that ọ̀rọ̀ yìí ó."
Ó dùn Prime Boy náà.
It's one thing to be wanted by the police, and it's another thing also to be hurting and losing your friend. Pé kí ló dé, kí lọmọ náà ṣe gangan náà? So tó bá possible ṣá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń bọ́lẹ̀ lórí ètò. Ẹ ṣé o, Aláàjì. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà gbé wa débẹ̀ lẹ́yìn.
Ẹ ṣeun gan. Àbí o, ẹ ṣeun mà, ẹ ṣe gan ni.
Ẹni nice day gan.
Ah, A dúpẹ́ lọ.
Ó dàbọ̀.
Tó kó tó di pé a máa kúrò ní orí ètò yìí, Mr. Awẹ́ láti Atlanta, Georgia, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣé gan ni. Bákan náà, mo kí daddy wa, agbọ̀rọ̀dún wa lọ́kùnrin láti United Kingdom, Pastor Israel Oyegunlẹ̀, a kí wọn káàbọ̀ láti London. Now, ẹ jẹ́ kí á dá àwọn ìpè yẹn dúró báyìí kí a lè láǹfààní àti padà wá tó bá di lábala kejì. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wá. Tí yín tòótọ́, Quadri Hamzat, tó bá tó nǹkan bíi wákàtí kan sísìn, a máa padà wọlé ní abala kejì. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.